Àlọ́ mi àlọ́, àlọ́ mi àlọ́, àlọ́ mi àlọ́, àlọ́ mi àlọ́. Kí la fi ń jẹun? Kí la fi ń ríran? Kí la fi ń tukọ̀? Kí ló ń gúnyán? Kí ló ń bẹ lábẹ́ abọ́? Kí ló ń bẹ lábẹ́ akọ? Kí ló mú wa kóbò lójú ara? Kí ló mú wa kókó ní kìíní?
Ẹ̀tàn ni.
Kí ló mú wa kóbò lójú ara?
Àbòsí.
Kí ló mú wa kókó ní kìíní?
Ẹ̀tàn ni.
Alábòsí ń pòbò lójú ara. Ẹ ò ráyé lóde, òbòlòbò ń jẹ́ kó lórúkọ méjì. Amóye kú ọlọ́mọ àjíkí.
Adéyẹmọ, God bless you.
Àrídàtọwọ́lẹ̀ amúniṣìwí, amúnirẹ̀ ẹ̀rín láì jẹ́ tẹ́tẹ́. Bókó bá yọ̀ọ̀dà tó ń forí dánú, oko nígbàdà lọ́wọ́ oko. Wọn ò nífẹ̀ẹ́ lómi ṣe mí, òbòlòbò ń jẹ́, òbòlòbò ń jẹ́ ìdẹ̀ra kan ní.
Níní ọlá onípẹ́pẹ́yẹ sọnù.
Kí ló mú wa kóbò lójú ara o? Kí ló mú wa kókó ní kìíní?
Ẹ share, share, bá mi share káwọn èèyàn lè mọ̀.
Kí ló mú wa kóbò lójú ara o?
Níní ọlá Adéyẹmọ, please share it.
Kí ló mú wa kókó ní kìíní?
This is a new page. Adéyẹmọ, please share.
Ẹyẹ kókó ní kìíní, oko lóko ń jẹ́.
Níní ọlá, please help me share it, please.
Okòrè o ọba ọmọ alala lulu alulu lala, orí gbọgbọrọ ó dàbí ọparun, bàbá alápẹ̀tẹ̀ lórí tó ń dán, àfàìmùkọ ó gbẹ́kunlé mú, àfàìtọ́nà ó ríran òru, alálùbọ́sà rogodo lábẹ́ pẹ̀lú kóró méjì tó mí. Ọlọ́run má yọ oko lọ́rọ̀ abọ́ olóòlù tí fa bẹ́ mọ́ ṣílá amóríyá àmàràyá gágá, oko kìí ṣe kíní, oko lóko ń jẹ́, oko lóko ń jẹ́, ìtura ní fún ọmọ.
Ọlọ́run máyọ̀ kó lọ́rọ̀. Thank you.
Àjànàkú òdòbò jẹ́jẹ́, a máa dóni bí ẹni ńlá kí àfi gbàgà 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 gbàgà. Ẹ̀yin boys, ẹ bá ń gbọ́n bò yí gbẹ o.
Jangala juku ijuku ijuku jangala.
Ẹ bá ń gbọ́n bò yí gbẹ o.
Jangala juku ijuku ijuku jangala.
Ẹ ti wájú ẹ tẹ̀yìn gbọ́n.
Jangala juku ijuku ijuku ẹnu mọ́.
Ẹ tọ̀tún ẹ tòsì gbọ́n.
Jangala juku ijuku ijuku ẹfi.
Ó ń kígbe ẹ fi alẹ́ nu.
Jangala juku ijuku ijuku ẹgbà sí.
Ẹ̀gbọ́n, ẹ má jẹ́ kí kan rí un jẹ.
Jangala juku ijuku ijuku ẹfi sí.
Ẹ bá ń gbọ́n bò yí gbẹ o.
Jangala juku ijuku ijuku jangala.
Mo ní ẹ bá ń gbọ́n bò yí gbẹ o.
Jangala juku ijuku ijuku jangala.
Ẹ ti wájú ẹ tẹ̀yìn gbọ́n.
Jangala juku ijuku ijuku ẹnu mọ́.
Ẹ tọ̀tún ẹ tòsì gbọ́n.
Jangala juku ijuku ijuku ẹfi ha.
Ẹ bá ń gbọ́n bò yí gbẹ o.
Jangala juku ijuku ijuku ẹgbà sí.
Inú ilé balùwẹ̀ ẹ̀gbọ́n.
Jangala juku ijuku ijuku ẹfi sí.
Ilé ìdáná ilé ẹ̀gbọ́n.
Jangala juku ijuku ijuku jangala.
Ee, máa pàkànní kó má parẹ̀ mú, èyí tó bá ti jẹ́ tiẹ̀ ni kó máa kàn. Yínká títí dé aláràgbà ìdá. Àrẹ̀mú dákun mo máa ń bẹ̀.
Lómi dáadáa,
Àrẹ̀mú dákun mo ń bẹ̀bẹ̀.
lómi dáadáa,
Àjàní dákun mo máa ń bẹ̀bẹ̀.
lómi dáadáa,
Àdìsá dákun mo ń bẹ̀bẹ̀.
lómi dáadáa,
Oní màmá jókòó níta.
Dákun ṣàánú mi.
Ìwọ ló ní màmá gbẹ́pọ̀n níta.
Má bàyé mi jẹ́ Àkànní.
Mo làbò sílẹ̀ o lè pọ́n mi lá.
Ah,
Ó gbọ́n mú sẹ́nu ṣe ló ń gé mi jẹ́ o.
eyín mọ́ mi lọ́mú ni.
Èékánná ọwọ́ rẹ̀ ń ya mi lábẹ́.
Èékánná ṣọ̀rọ̀ṣọ̀rọ̀ ò jẹ́ ká bóbó síta.
Níṣẹ́ lẹ́nu rẹ̀ rùn, àbíyá rẹ̀ ń gbà ọ́. Ó ṣòro láti fẹnu kò ọ́ lẹ́nu.
Ẹnu rẹ̀ ń bù fún un.
Àlàní dákun mò ń bẹ̀. Àkànní dákun mo máa ń bẹ̀.
Hey, Dáre.
Àrẹ̀mú dákun mo máa ń bẹ̀.
Dákun,
Òmù kò títí parí ń ro mí.
gbogbo ẹnu ló ń ro mí, okó ò le.
Okó kan kò lè mọ́ mi lẹ́nu o.
Ah,
Àfọwọ́fà sí ṣe ló tún ṣe ṣúkẹ́ṣúkẹ́.
ṣúkẹ́ ṣúkẹ́ ṣúkẹ́.
Ẹ share, Dáre, share.
Àjàní dákun mo máa ń bẹ̀.
Lómi dáadáa,
Àrẹ̀mú dákun mo máa ń bẹ̀.
Dákun ṣàánú mi. Lómi dáadáa,
Ìwọ ló ní màmá jókòó níta.
Lómi dáadáa,
Ìwọ ló ní màmá pẹ́pọ̀n níta.
Lómi dáadáa,
Òbò mi ṣòjòjò, kí ni kí n ṣe o? Àrẹ̀mú dákun mo máa ń bẹ̀.
Lómi dáadáa,
Lówùúrọ̀ wà nínú ẹ̀. Bó bá dọ̀sán wà lórí fọ́ ẹ̀. Bí mo béèrè wò lálẹ́ wà ló ti rẹ̀ ẹ́. Ṣé mi ò rí pé o ti ṣiṣẹ́ lọ látòwúrọ̀? Òbò tí mo ní gbàgbé ilé ń bẹ níta. Àgbá yamuyamu ọmú ń bẹ lóde.
Àwọn ọmọ kó mú kó pọ̀ wọn ò lóhùn kan.
Àwẹ̀lé mi
mò ń bẹ̀bẹ̀.
Aládùúkẹ́ mi
mò ń bẹ̀bẹ̀.
Àánú rẹ̀ àtàwọn ọmọ ní ṣe mí o. Àdùkẹ́ mi, Ẹ ṣe ẹ̀ jáde.
mo wá
Táíwò Àtọ̀dá, please share it so that people will know we are here.
Jẹ́ kí okó ọkọ rẹ ó mọ̀.
Jẹ́ kí okó mi
Mo ní o jẹ́ kí okó baálé rẹ ó mọ̀.
Bó bá ṣe mí lónà Abẹ́rẹ́ o, jẹ́ kí okó mi mọ̀.
Thank you, Adéyẹmọ. Jẹ́ kí okó mi mọ̀.
Okó mi mọ̀.
Jẹ́ kí okó mi mọ̀.
Àdùkẹ́.
Bó bá ṣe mí lọ́lọ́ mo abẹ́rẹ́ o, jẹ́ kí okó mi mọ̀.
Jẹ́ kí ẹnu mi mọ̀.
Ẹkú ẹnu ọkọ.
Adéyẹmọ.
Jẹ́ kí ẹnu mi mọ̀. Bó bá ṣe mí mo nà mú àyà rẹ̀ o, jẹ́ kí ẹnu mi mọ̀.
Jẹ́ kí ẹnu mi mọ̀.
Jẹ́ kí ẹnu ọkọ mọ̀.
Jẹ́ kí ẹnu. Thank you, ọmọ tí, please share it.
Bó bá ṣe mí lọ́lọ́
Ló lọ mú aya rẹ̀ o, ló lọ mú aya rẹ̀ o.
Alárẹ̀ mú mi mo máa ń bẹ̀.
Lómi dáadáa.
Aládìsá mi mo máa ń bẹ̀.
Lómi dáadáa.
Ìwọ ló ní màmá lóko níta.
Lómi dáadáa.
Ìwọ ló ní màmá pẹ́ kan níta.
Lómi dáadáa.
Àrẹ̀mú mi mo máa ń bẹ̀.
Lómi dáadáa.
Àpèkẹ́ mi mo máa ń bẹ̀.
Má gbọ́kàn sá mọ́.
Aládùkẹ́ mi mo máa ń bẹ̀.
Má gbọ́kàn sá mọ́.
Àríkẹ́ mi mo máa ń bẹ̀.
Má gbọ́kàn sá mọ́.
Mo ti gbogbo sálẹ̀ kan ń ro mí.
Má gbọ́kàn sá mọ́.
Mo ti gbogbo sálára ní mi ó.
Má gbọ́kàn sá mọ́. Àràgbá yamuyamu ọmú ó ń bẹ níta. Àánú àwọn ọmọ rẹ̀ ló mi ṣe mí.
Àrẹ̀mú mi mo máa ń bẹ̀.
Lómi dáadáa.
Alárẹ̀ mú mi mo máa bẹ̀.
Lómi dáadáa.
Àrẹ̀mú mi mo máa ń bẹ̀.
Lómi dáadáa.
Ìwọ ló ní màmá dókó níta.
Lómi dáadáa.
Ìwọ ló ní màmá
Ee, ṣùgbọ́n mi kò mọ orí ẹ̀ mọ̀ yọ̀.
Gé mi jẹ lórí ọmú mọ́.
Lómi dáadáa.
Àrẹ̀mú mi mo máa ń bẹ̀.
Lómi dáadáa.
Àrẹ̀mú mi mo máa.
Lómi dáadáa. Àyìnkẹ́ Gold ìwọ náà ni. Akọ́dá ayé o, ìbàrẹ̀ ni mo ṣe. Olùdá oko, olùdá oko, olùdá òbò, olùdá ẹpọ̀n, olùdá idán, ìbàrẹ̀ ni mo ṣe. Ìbàrẹ̀ ni mo ṣe, ìbàrẹ̀ ni mo ṣe òòṣà òkè. Ìbàrẹ̀ ni mo ṣe o, ìbàrẹ̀ ni mo ṣe òòṣà òkè. Ẹjọ́ ojú mi ṣe. Ẹ kú dédé wòyí, ẹ káàbọ̀ sí orí abala ètò iṣẹ́ rí pé new page ni mo ti ń ṣe. Mo ti ní page yìí ó ti pẹ́ bọ́n, mo kàn ní jẹ́ kémi náà tiẹ̀ bá wọn build ẹ̀ kí ní bí abí kémi náà ní page méjì lórí kíní Yínká TNT TV rèé. Ẹ máa ṣe ẹ̀kẹ́ jẹ́ kí àwọn èèyàn kan máa wọlé. Tẹ́ bá rí àkọlé tí mo fi sórí kíní, mo ní ta ni aláṣejù nínú ilé, nínú ọkọ àtìyàwó? Kí ló ń dá wàhálà lẹ̀? Kí ló dé gan tí ìyàwó tígbéyàwó ò fi work? Interactive section ni, gbogbo àwọn èèyàn ló máa pè wọlé. The number to call is +44 7404851234. Kí ni obìnrin fẹ́? Kí ló fẹ́ gẹ́gẹ́ bí obìnrin ní alẹ́ yìí? Tó bá sọ̀rọ̀ síta nǹkan tó fẹ́ tó bá mú àwọn èèyàn lára. Ẹ jẹ́ kí n sọ tòótọ́ kan fún yín lénìí. Àwọn ọkùnrin máa ń pè ní dáadáa fún relationship. Ọlọ́run Olódùmarè ń gbọ́. Àwọn obìnrin náà máa ń pè mí. Tẹ bá rí ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tí máa ń play voice note wọn tó máa láwọn fẹ́ obìnrin, àwọn ọkùnrin máa ń pè mí gan. Mi mo kàn máa ń ignore ni, because mo rí wípé ọ̀pọ̀lọpọ̀ wa mọ̀ nǹkan tá a fẹ́ nínú relationship. Ẹ rí pé nítorí ẹ̀ mo ṣe fi site sílẹ̀ pé whatever you do on the side, you are responsible for it. Kò ní di pé true àti nǹkan mo fi rí òkìní kan, torí bí inú tèmi ṣe rí, mo ṣe máa ń máwọn méjì pọ̀. Mo máa ń rí pé nígbà míì obìnrin á yàwọ́, ọkùnrin á yàwọ́. Kí la fẹ́ gan? Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ìfẹ́ ni mo fẹ́ nínú ọkùnrin, ọmọlúàbí ni mo fẹ́. Mi dẹ̀ kò ṣe pé bí mi ò fẹ́ owó, Bẹ́ẹ̀ owó, mi ò gbé owó síwájú. Èmi believe pé tí n bá rí ọmọlúàbí, tí mo dẹ̀ rí ìfẹ́ lọ́wọ́ ọkùnrin, kódà kó má ní, mi ò máì láti fowó mi fẹ́. Mi ò máì láti fẹ́ pẹ̀lú àléébù ara ẹ̀, tó bá ti respect mi, tó dẹ̀ ti fún mi nífẹ̀ẹ́. N tèmi fẹ́ nìyẹn. Ṣé wọn pé èmi lèmi sọ tèmi, mi mọ̀ nǹkan tí wọ́n fẹ́, mi mọ̀ nǹkan tí Dáre fẹ́, mi mọ̀ nǹkan tí Ṣùbọ̀mí Gold fẹ́, mi mọ̀ nǹkan tẹ́lòmí ìjọ fẹ́. Ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀, ká jọ jomi tó rọrọ̀. Then kí ta ni aláṣejù nínú ìgbéyàwó? Mo máa play voice note kan fún yín. Mo fẹ́ kẹ́ fúnra yín kẹ́ gbọ́. Dó mo ti take permission lọ́wọ́ lady yẹn kí n tó fẹ́ play ẹ̀, pé kí làwọn mistake kéékèèké tí obìnrin máa ń ṣe nínú ìgbéyàwó tó máa ń irritate ọkùnrin, tó máa ń lé ọkùnrin sá? Kí làwọn mistake kéékèèké tí ọkùnrin máa ń ṣe nínú ìgbéyàwó tó máa ń lé obìnrin sá? Bọ̀ nígbà tá a bá ṣe tó máa wá fọbalẹ̀. Ẹ jọ̀ọ́, bí ó bá ṣe rí sí mi ni mo ṣe máa ń sọ, mi ò support ẹnikẹ́ni. Bẹ́ẹ̀ mo kàn máa ń sọ nǹkan kan wípé kí obìnrin tàtọ̀rìn, kí ọkùnrin tàtọ̀rìn, ìkan ní láti lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ. So ìdí rèé tí mo fẹ́ play voice note yìí. Mo fẹ́ ká farabalẹ̀. Voice note méjì bẹ́ẹ̀ yẹn ni mo máa play. Mo fẹ́ ká farabalẹ̀ ká gbọ́. Ẹ jọ̀ọ́, ẹ fi okùnú àti ọpọlọ orí gbọ́ voice note yìí, kẹ́ sọ ẹni tó ṣe àṣejù nínú àwọn méjèèjì fún mi.
Ẹ ṣé, Aunty Yinka. Ẹ jọ̀ọ́, nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo wà ní Nàìjíríà for like 5, let me say alone. Ọkọ mi travel first lọ sí America ní year 2017. So it didn't come home until 2022. And 2022 tó fẹ́ wálé yẹn, came on the 26th of September.
Ẹ máa gbọ́ o.
Èmi àtàwọn ọmọdé plan láti relocate ní October. We left Nigeria October 3rd. So I really, really ní time pẹ̀lú ara wa. So nígbà tó dé, mo dẹ̀ dé UK. Ó wá sọ́dọ̀ mi ní that was August 2023. He spent 2 weeks. And gbogbo 2 weeks tó lò yẹn, lára àwọn ọjọ́ yẹn, tá a bá fẹ́ pé bóyá a fẹ́ bára wa sùn. Ẹ má bínú, let me go back to ìgbà tá a kọ́kọ́, nígbà tí ó wálé yẹn, èmi ò really tètè mọ̀ pé ó ń bọ̀ lé tó sọ fún àwọn àbúrò mi, wọ́n kọ́kọ́ fẹ́ fi ṣe surprise, wọ́n fẹ́ fi ṣe gbá. At the end of the day, òun náà padà sọ fún mi, so I was not really well prepared. Gbogbo nǹkan tó wà mind mi was gbogbo bí mo ṣe ń ra ẹrù and lọ and relocate lọ sí UK. Òun ni ó wà ní gbogbo mind mi. So nígbà tó wà, níjọ́ tó dé, like that was on the Thursday. Ó dé ní, no, ó dé ní Thursday. Àwa travel ní Sunday. So nígbà tó dé yẹn ní Thursday night yẹn, I try láti jọ ní àjọṣepọ̀, but I was so tight, I was so mi ò tẹ ara mi ò dìde, so I didn't really release anything ní Thursday yẹn. Ara mi wet bẹ́ẹ̀ bẹ́ẹ̀. But níjọ́ Friday, when we make out ní Friday night, I think it was a bit better. Then Saturday, no, I think mo ṣáà try no, but ara mi ò ṣáà mo mọ nǹkan tí mo sọ, I was not really wet and all that.
Ọkọ tó ti lọ tipẹ́tipẹ́.
So nígbà tó tún wá wá ní tó padà wọ̀ yẹn lọ bẹ́ẹ̀, but nígbà tó wá wá ní August ní tó wá bá wa ní UK, èmi gan ti ń prepare ara mi. But nígbà tó wá wá, ìwọ tó mọ̀ pé ń bọ̀ ní ọ̀dọ̀ wa, kì í ṣe pé ó ṣe plan trip, ó ti gba visa wá sí UK, ó ti gba visa visit láti wá kí wá, so you should have prepared yourself. Mo ṣáà notice pé lẹ́yìn first day, gbogbo àwọn ọjọ́ tó kù, kò jọ pé mo ń force ara mi, kò jọ pé kí ni mo gba leave níbi iṣẹ́ ni o. Ẹ̀hẹ́n, mo gba leave níbi iṣẹ́ láti lè wà pẹ̀lú ẹ̀. So nígbà tí mo ṣáà, everything ò ṣáà really seem right ní gbogbo ìgbà yẹn, bí kò wà lórí fóònù, kó ṣáà máa tẹ fóònù, tó bá tún dalẹ̀, tá bá tún ṣáà fẹ́ make out. It's not ẹ mọ̀, making out as ọkọ àti ìyàwó, I think there should be a level of kìíní. Èmi, in fact, most times èmi gan ni máa ń ṣiṣẹ́. Tó bá yá wá ní ó ti rẹ̀ wọ́n kìíní kan, bóyá jẹ̀díjẹ̀dí ara ò ṣáà really dìde sí mi, wọ́n á Wọ́n tó tún mọ̀ pé òun bọ́ lọ́dọ̀ mi, you should have even.
Ọ̀rọ̀ yẹn irritate me at some point. Bó ṣe ń sọ̀rọ̀ bí arìndìn yẹn, ó ń bí mi nínú. Mi kì í like téèyàn bá fẹ́ ṣe voice note sí mi, kó sọ̀rọ̀ ṣàṣà bí èèyàn gidi, sọ̀rọ̀ bí sọ̀rọ̀ jáde. Mẹ́wàá nǹkan tó ń try láti sọ ni pé ọkọ ẹ travel for a long time. Nígbà tó ọkọ máa wá wá, ìgbà tó máa dé, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ọkọ tó wá bá ẹ unannounced, tí wọ́n dẹ̀ mọ̀ wípé ọkọ yìí ò dókò for a very long time, ọkọ yẹn wá dé. Ẹ jẹ́ kí kọ́kọ́ sọ nǹkan kan fún yín. Tí ọkùnrin àtobìnrin bá ti yẹ ara wọn for a very long time, tó bá padà wá, ara ọkùnrin ò kí ń sábà lè sí ara obìnrin yẹn mọ́, because oríṣiríṣi nǹkan ló máa ràn nínú ọpọlọ ọkùnrin yẹn. Ah, ṣé ó fẹ́ lè sọ fún mi pé kò dóko látijọ́ yìí? Ẹ ṣe kíní kan kíní kan. Ìwọ ló mọ̀ pé ò dóko. Ìwọ ló yẹ bó ṣe ń bọ̀ yẹn, ò ní excuse láti sọ wípé ok, ẹ má tẹ̀ jẹ́ kí n dájọ́, ẹ jẹ́ kí n filẹ̀ káwọn èèyàn dákọ́. Ó wá ní ara ẹ ò lè, ó ṣe dáadáa sí ẹni tí ò rí ẹ for 2 years, tó dẹ̀ wá bá ẹ unannounced. Unannounced tó wá bá ẹ yẹn, àwọn family ẹ mọ̀ pé ó ń bọ̀. Ìwọ ló fẹ́ surprise. Ìwọ ò wá ṣe dáadáa sí, o ò túra fún, kò gbádùn ẹ, kò gbádùn ẹ bó ṣe dú ẹ, torí according to you, ó ronú pé ẹ̀yin fẹ́ relocate, so ò ṣe dáadáa sí ọkọ tí ò rí ẹ for 2 years. Along the line, ó wá ṣe débì kan nígbà tó rí pé máa yẹn máa ń tẹ fóònù, ó máa ń tẹ fóònù. Ọkùnrin tó ò rí for years, ọkùnrin tó rí for years, tó yẹ pé tó bá wá ń jáde, á wá sọ fóònù, á mọ̀ọ́mọ̀ ju fóònù ẹ̀ sílẹ̀, á jáde. Kó gbàgbé o, ó mọ̀ọ́mọ̀ fi fóònù ẹ̀ sílẹ̀ ni. Tó bá ti wá jáde tán, ìwà wá jókòó ti fóònù, wà wá máa search fóònù ẹ̀. Ibẹ̀ ló ti máa rí o wá ní orí oríṣiríṣi messages, orí oríṣiríṣi ọkùnrin tí ẹ ò jọ gbé for years. Tí ọkùnrin àtobìnrin ò bá ti gbé for years, ara ọkùnrin ò kí ń sábà le sí obìnrin yẹn mọ́. Ìwọ ló máa mọ bó ṣe máa, obìnrin ló máa mọ bó ṣe máa tún orí ọkùnrin yẹn pé kíní mi tẹ̀ fẹ́. Ẹ má jẹ́ ń dájọ́ yẹn, mo kàn fẹ́ play ẹ̀ fún yín, màá wá open ẹ̀, màá open line. Mo tún wá fẹ́, mo fẹ́ wá play mi ìyẹn bó ṣe rí ṣáà nìyẹn ṣá. Nísìnyí ọkọ yẹn wá ń ṣe bákanbákan, ó lára tòun gan, ara òun ò gbé pẹ́lí mọ́. Mi ì lè gbọ́ kíní yẹn, ó ń irritate, ó ń rìn dín létí mi. Mo fẹ́ kẹ́ gbọ́ lè.
Ẹ káàsán, Àǹtí Yínká. À mi mọ time tẹ wà lọ́dọ̀ yín. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Nínú àwọn fans yín ni mí, mo dẹ̀ ti máa ń drop voice note fún yín náà. But this time around, ẹ ràn mí lọ́wọ́. I didn't have anybody. Mo ti gbìyànjú gbìyànjú, gbogbo àwọn ọkùnrin yìí pàbó ló ń bọ́ sí. Láti November, ẹni tí àjọ last year náà ni mo pàdé, bóyá last year August ni mo pàdé, jẹjọ́ ń béèrè àníyàn lọ. Mi ń dà láàmú, kò fún mi lówó. Tó bá wá gan, best oúnjẹ máa ṣe fún, máa ṣe oúnjẹ tó dáa. Tó bá wá gan, máa tún fowó sínú pocket ẹ̀, nítorí pé trailer driver ní ìgbà míì ibi tí mọ́tò ẹ̀ bá wà, owó mọ́tò ẹ̀ wá sọ́dọ̀ mi, ó lè jẹ́ 8,000, ó lè jẹ́ 10,000, ìgbà míì ó lè jẹ́ 5,000, máa kọ́ gbà sínú pocket ẹ̀. Ó lè ní àkíní kan kìnìkan kan máa nà pé kó máa pé owó yẹn náà pọ̀. Ṣá mọ̀ pé wọn náà kó tó fún àwọn olówó ló dẹ̀ sí bímọ. Òun dára bọ́ suddenly mo kàn rí pé kọ́ dédé change ní wá ní pé Nàìjíríà, situation Nàìjíríà yìí, òun ṣẹ̀ ní owó mọ́tò tó lè máa fi wá sọ́dọ̀ mi rárá. Kìnìkan kìnìkan mo ní kí pé kó má worry. Pé ìyẹn kékeré màá ṣe fún bá ní ẹ tó ń bá ní di 80,000, tó ń bá ní 100,000, mi lè yá àwọn pé kó nǹkan sáré lò fáwọn family òun nílé kíníkan kìnìkan mo ní à. Èmi náà kò sówó lọ́wọ́ mi o. Owó pọ̀ lọ́wọ́ mi. Ọmọ mi, ọmọ púpọ̀ ni mo bí, ọmọ kan ṣoṣo náà ni mo bí. Mo ní mo pé ọmọ yẹn wà ní school tó fi ṣe tán gbogbo náà ni mo ṣàlàyé fún.
Thank you, Mr. Olatunji.
Owó ilé mi, èmi náà ni mo san. Mo san 150 lọ́dún. Mi ì béèrè sísè lọ́wọ́ ẹ̀, mi ì dẹ́ láàmú. Èmi náà manage bọ́, mo kọ̀ wípé tó bá fẹ́ wá sọ́dọ̀ mi, wọn bá kọ́ tèmi náà bá rí, mo lè fi assist nǹkan kan báyìí. Mo ṣáà rí pé ó change. Kò fẹ́ gbọ́. So láti November yẹn, mo rí láti ìgbà yẹn náà. So mo dẹ̀ tún fẹ́ bọ́ sọ́wọ́ any man tó jẹ́ pé akọ̀tù ṣe jákujàku. Akọ̀tù ló ti sú mi. Ọ̀sán ìgbà mo jí tí mo tan data mi tí mo lọ program tẹ̀ ṣe pẹ̀lú orin tuntun tẹ̀ ṣe ṣe yẹn. Tẹ wá ń sọ pé àpé kò dá kí èèyàn máa, Àǹtí Yínká, ẹ̀ parọ́. Ìgbà míì báyìí máa sunkún pé ah, nobody to say good morning, nobody to say good night, nobody to check on me. Mo sì gbìyànjú àwọn ọkùnrin yẹn, same thing. Bí kí n tó pàdé guy ẹni tí mo pàdé, bí kò ní kí n máa sanwó school fees àwọn ọmọ òun, bí kò ní kí n ṣe gbá. Mo gbìyànjú gbìyànjú. Kódà nígbà yẹn mo fẹ́ ní yẹn sẹ́nu iṣẹ́ ìgbà tó ní pé ṣé òun ò lọ déédéé, mo là pé ṣé tèmi ṣe iṣẹ́ gidi ni mo ṣe sọ mi ni àmọ́ iṣẹ́ tó gbọ̀bùn onúwo ònúwó tó bá sì lè rọ́jú kọ, tó bá dọ̀gà wá mingle máwọn èèyàn. Mo fi sẹ́nu iṣẹ́, mo ṣe gbogbo ẹ̀. Ó lò bí 8 months. Àǹtí Yínká mi, mo ń sanwó mọ́tò, owó mọ́tò ẹ̀ Lójúmọ́ ₦700, ìgbà míì 1,000, kò mọ oúnjẹ tá a máa jẹ o. Mo kàn ń ṣàlàyé àwọn, mo ti pass through nǹkan tó pọ̀ gan. Mo ń ṣe obìnrin tó ń na ọkùnrin lára, mi níyàn lára. Kò bá máa fún mi, but check on me, how are you, good morning. Ìgbà kan ṣe pé àwọn ọkùnrin èmi náà mo máa pè, èmi náà ni mo máa ń sísun mi gbọdọ̀ parọ́ fún yín, Àǹtí Yinka. Ilé ayé yìí ò dẹ̀ ṣe dágbé láì ní ẹnì kankan. Mi dẹ̀ fẹ́ kí anything depression, anything kó wọlé torí ọmọ mi náà, obìnrin ni. Mo fẹ́ kó jẹ́ pé all the time tó bá ń rí mi kó máa rí pé my mommy always happy. Torí kí mi fẹ́ kó ṣì wà wò, mi fẹ́ kó misbehave, kó má ní mo lọ lé inú mummy mi ò dùn, kí ló fẹ́ kó má máa lọ sáré nǹkan tí kò tó káàkiri. Mo ń gbìyànjú, èmi náà ṣì ní màmá. Mo fẹ́ kí ẹ ràn mí lọ́wọ́, Àǹtí Yinka, wàláì mi gbọdọ̀ parọ́ fún yín. Ó ti sú mi, ó ti sú mi. 2024 lásán wọ̀ yìí. Kò sí ẹnì kankan tó máa ṣe good morning. Mi ní ẹnì kankan tó máa ṣe good night. Láti November tẹ́ni yẹn tó ti ṣe kíní, mo tún bẹ̀ ẹ́ mú yàn. Kò sówó lọ́wọ́ mi. Ó ní tóun bá fẹ́ wá sọ́dọ̀ mi, èmi máa máa bá wọn, kódà kó jẹ́ ìṣẹ́jú kan lòun fẹ́, lókù tóun fẹ́ wá, èmi máa make sure pé mo wọ mọ́tò, máa ní kóun máa bọ̀, wọ́n á ró mọ́tò tó bá ní pé àwọn family òun, wọn jẹun lé, wọn ṣe kíní kan kíní kan, èmi ò ní rí nǹkan kan ṣe sí i. Lówó pọ̀ lọ́wọ́ mi, pọ̀ lọ́wọ́ mi. Àìmọ̀ ìgbà tí èmi náà ti sọ̀rọ̀ ọmọ mi létí ẹ̀, kó má dàbí kí bóyá pé nínú ilé mọ̀lẹ́ǹtì mò ń gbé. Mo sọ fún mi ní síbẹ̀ ni tó bá lówó lọ́wọ́ máa kọ́lé ni. Owó pọ̀ lọ́wọ́ èmi náà kàn manage bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí ni. Mi kò ṣe pé bóyá ó pọ̀ to that level, àánú Ọlọ́run lèmi náà ń jẹ. But tó dẹ̀ yá, mo dẹ̀ rí pé gbogbo wọn náà the same thing. Ẹ ràn mí lọ́wọ́, Àǹtí Yinka, má jẹ́ kí n kú. Àǹtí Yinka, láìní ẹnì kankan. Even kọ́kùnrin má bá yàn sùn gan, good morning there, báwo ni night ẹ, báwo ni ibi iṣẹ́ lénìí? Ah, ayọ̀ kan ní lọ́tọ̀. Ẹ ràn mí lọ́wọ́, ẹ ṣàánú mi. Ó ti sú mi, mi gbọdọ̀ parọ́ fún yín. Ó ti sú mi. Gbogbo àwọn tí mò ń bá rìn, gbogbo wọn náà káwọn tó wà nínú ilé ọkọ gan tó tún ní boyfriend bíi márùn-ún, ìgbà mí báyìí máa ń wúra mi báyìí pé, ah, irú ayé wo ni mò ń wá, ìṣògùn ni àbí kí ni? Ó ti sú mi. Mo ò sì mọ nǹkan tí mo fẹ́ pè. Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́. Gbogbo ọ̀nà tí ẹ bá lè gbà ràn mí lọ́wọ́. Ẹni dá nìkan ṣayé yín. Mi ṣe ẹni tó ń dọkùnrin láàmú, Ifọ̀ ni mò ń gbé. I'm 44 years old this year. Ọmọ February 6 ni mí. Mi ṣe ẹni tó ń ọkùnrin lára. Mi ò dúró lórí owó ọkùnrin. Wọn bá ṣẹ́ tí mò ń ṣe, ó tó mi jẹ. Mo dẹ̀ ń rí nínú ẹ̀ náà fi gbọ́ bùkátà ọmọ mi pẹ́pẹ́pẹ́. Ètò sì máa dúró tì mí. Tájọ máa máa sọ̀rọ̀ lára ẹ̀kọ̀ọ̀kan tó bá ráyè.
Ẹ̀yin ọkùnrin, ṣé ẹ̀ ń gbọ́ o?
Visit mi, mi dẹ̀ ní ìdáláàmú.
Torí mo máa bi yín léèrè.
Ẹ ràn mí lọ́wọ́, ẹ ṣàánú mi. Ẹ má jẹ́ kí depression wọlé. Tó bá di Sunday mi ń lọ ibi kankan, ilé mi mo máa ń wà. Mi ṣe ẹni tó ń lọ party lójoojúmọ́ àbí tábà ní à kíní kan. Ọjọ́ Sunday lè gbà mí sí bá tají lọ́sàn-án báyìí máa sunkún, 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 dá nìkan sunkún nínú ilé. Mi dẹ̀ ń tojú bọlé ọ̀rẹ́. Àbí ẹni tó ná kọ́ ní ìwò làbọ̀rọ̀ máa lọ kí. Wọ́n lè ní ọ̀rọ̀ rẹ̀, ó mọ ọkọ ẹ̀ lójú, gbogbo àwọn nǹkan yẹn mo wá avoid. Tí bá dẹ̀ ti kúrò níbi iṣẹ́, tí mo ti kúrò ní ṣọ́ọ̀bù mi, tí bá ti wọlé, ẹ kúlẹ̀ káàbọ̀, mo ti sún kiri sílẹ̀kùn, mo tún dàárọ̀ ọjọ́ kejì. Ẹ ràn mí lọ́wọ́, ẹ ṣàánú mi. Mo fẹ́ kí ìyá mi jẹun mi. Mo fẹ́ dúró tọ́jú ọmọ kan ṣoṣo tó Ọlọ́run fún mi. Ẹ ràn mí lọ́wọ́, ẹ jọ̀ọ́. Ogun State ni mò ń gbé ní fọ́ọ̀mù bíbá. Ẹ jọ̀ọ́, Àǹtí Yinka, gbogbo ọ̀nà tí bá lè gbà ràn mí lọ́wọ́, ẹ jọ̀ọ́.
Mo fẹ́ play. Ẹ̀yin ọkùnrin, kí ló ń ṣẹlẹ̀ gan? Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀ gan? Kí ló ń ṣẹlẹ̀ tí ayé rí báyìí?
Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, ẹ ràn mí lọ́wọ́, ẹ jọ̀ọ́.
Kí ló ń ṣẹlẹ̀ tí ò sọkùnrin?
Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, mo fọlọ́run Elédùmarè bẹ̀ yín, ẹ ràn mí lọ́wọ́. Kò sẹ́ni kankan nínú ayé mi. Mi ì dáwọ́ lámọ̀, fún mi lówó, mi ì dẹ́ béèrè, mi tí ẹ̀ fowó. Mo fẹ́ ayọ̀, mo fẹ́ ẹni tó máa ní time fún mi, tó máa devote time fún mi. A máa pè mí, èmi náà gbóhùn. Ẹ ràn mí lọ́wọ́, ẹ ṣàánú mi. Ó ti sú mi. Mo bẹ̀ yín lórúkọ.
Ẹ̀yin ọkùnrin, kí ló ṣẹlẹ̀? Ẹ jẹ́ ká ẹ jẹ́, ṣé lóòótọ́, ṣé irú àwọn obìnrin báyìí, ṣé genuinely, ṣé ọkọ náà ń fẹ́? Àbí kí ló dé tírú àwọn obìnrin báyìí fi ń lélẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ni nǹkan tó dé? Dẹ̀ǹta ló ń ṣàṣejù? Ẹ jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ pé kí ló ṣẹlẹ̀? Ṣówó lobìnrin fẹ́ ni àbí ọkọ àbí boyfriend? Èmi ò believe nínú ọkọ immediately. Mo believe nínú pé kíyàn grow relationship dé tó fi máa dé stage afẹ́fẹ́ ra wa. But kí ló dé táwọn èèyàn gan ò wá rí relationship? Kí ló ń ṣẹlẹ̀? Irú èèyàn báyìí sìn, àwọn ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló máa pè mí. Ẹ jẹ́ àwọn èèyàn tiẹ̀ ti ń sọ ń bí, "I want to know this person," but èmi ò kí ń lè fẹ́ máa introduce torí mo máa ń believe pé ẹ̀tàn ni, pé kò wà real. But ṣé ó real? Mo ń bọ̀, ẹ jẹ́ pé lady náà wọlé torí mo sọ fún pé mo máa pè lórí show mi torí ó ń sunkún.
Nígbà tá a tún sọ̀rọ̀. Hello? Hello?
Ẹ kalẹ́ mà.
Ṣé picture ẹ ló wà nínú ẹ? Ṣé profile picture ẹ ìwọ ló wà ńbẹ̀?
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀.
Ṣé ẹkún tó sun yẹn àtọ̀rọ̀ tó ń sọ, ṣé genuinely obìnrin ló ń wá, àbí àmì ọkùnrin ló ń wá, àbí ẹni tó máa bẹ́ ẹ gbọ́ bùkátà, àbí kí ló ṣẹlẹ̀ gan? Ṣé kò sọ́kùnrin ń ta ni? Hello?
Alhamdulillah, mo ò ní púpọ̀ bọ̀ wọn bá tí mo ní Ọlọ́run kẹ́mi níwọ̀nba tí mo lè dá bọ́ ẹni òun mo fẹ́ tó jẹ́ pé tí èèyàn bá jí láàárọ̀, "Hello, how are you, how was the night?" Ó ṣe kókó nínú ìgbésí ayé èèyàn. Gbogbo nǹkan kọ́ lówó. Owó wà lọ́tọ̀, ìfẹ́ náà dẹ̀ wà lọ́tọ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Èmi ò fowó, tó bá fún mi fún àìmọ̀ màgbà bọ̀, ìfẹ́ ni mo fẹ́ àti ọmọlúwàbí, àmọ́ attention tó máa fún mi láttention. Owó ẹgbẹ́ kan ló wà mí ní o. Ẹ máa rí pé nínú voice mo sọ fún yín pé mo rent ilé tí mò ń gbé ni, bọ̀ mi kí èèyàn má fún mi lówó, bọ̀ kó fún mi nífẹ̀ẹ́, kó fún mi láttention. Nǹkan tèmi fẹ́ nìyẹn.
Ṣo ti ever marry rí?
Mi ì fẹ́ owó.
Ṣo ti marry rí láì?
Àyà mo sọ fún yín, mo ti marry rí, mo ti marry rí.
Kí ló fa, kí ló tú ìgbéyàwó ẹ̀ àkọ́kọ́ ká? Kí ló fà?
Ah, I think ọ̀rọ̀ pọ̀ ń bẹ.
Kí ni nǹkan náà?
Ẹ mọ̀ wípé nígbà míì gbogbo obìnrin kọ́ ni ó yan orí obìnrin wá sáyé. Bùkátà pọ̀, ẹni tí mo dẹ̀ fẹ́ kò ṣe ìtàn àti ṣe tẹ́ èèyàn méjì kan fún mi nínú ẹ̀. Bí ẹni tí mo fẹ́ láàárọ̀ ọjọ́ mi náà ṣe ń ṣe ni gbogbo iṣẹ́ 10 years ẹni tí mo fi sìn nìyẹn, iṣẹ́ ọdún 10 méjì ń jiyàn kí èèyàn jí. Alihamdulilayi, mo rọ́mọ yẹn nìkan mú kúrò ńbẹ̀.
Ẹ but ṣé iṣẹ́ wípé òun fi iṣẹ́ ẹ bọ, ṣóun ló tú marriage yín ká ni?
Ọlọ́run fún mi ní.
Àbí kí la mo fẹ́ sọ? Mo fẹ́ kó sọ tòótọ́ fún mi.
No, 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 no. Ìyẹn nìkan kọ́.
Mo fẹ́ kó sọ tòótọ́ fún mi.
Ẹ má gbọ́ àǹtí nǹkan.
Kí ni wọ́n fi contribute sí marriage yẹn bó ṣe túká?
Ẹ má gbọ́.
Kí ni contribution tiẹ̀ sí?
Ìyá.
Èmi náà níwà tèmi o, kò sọ́bìnrin tó máa lóhùn ò níwà tiẹ̀.
Ẹ máa gbọ́. Nígbà míì, ìyá ẹ̀ kò sẹ́ni tí kò ní wà títí ẹ mọ̀ nígbà míì èèyàn tó jẹ́ wípé ó máa fi àwọn girlfriend ẹ̀, ó máa fi picture wọn, á fi ṣe screen saver orí fóònù ẹ̀.
Kí ni kí ni nǹkan?
Tèmi bá dẹ̀ ti rírun nǹkan báyìí, èmi ò kì í sọ̀rọ̀. Tí bá ti dé tó bá ní ó yá, mo máa sọ fún pé mi àráyè o.
Wà lóò tó bá No, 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 ẹ dúró bẹ́ẹ̀, dúró, dúró bẹ́ẹ̀, dúró bẹ́ẹ̀.
Àlejò mo pé tí pressure bá pọ̀ jù, àmọ́ tó mọ.
Torí o ti rí, tó bá ti rí picture yẹn tó wá papà wá wá sílé tó fẹ́ dú ẹ, wà lóò ráyè ẹ.
Bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ nígbà tó ṣe wá ń gbọ́ pé àwọn á rí i pé kò dà bẹ́ẹ̀ ni, mo máa sọ fún pé mi àráyè pé torí pé o ti lọ tẹ́rẹ̀ lọ́rùn ta. Tó bá dẹ̀dẹ̀ náà ló kọ́bọ̀ ni o. Ìyẹn ò tiẹ̀ tún mí. Ẹ mọ̀ èèyàn tó máa ń ṣàṣehàn, ó máa máa pobìnrin lójú yín. Ẹ ó believe pé òun lè ṣe nǹkan tó bá wùn at any fucking time.
Mo fẹ́ bèrè, jẹ́ kí o mọ nǹkan, jẹ́ kí n pè ẹ́ direct.
Èmi ni mo fẹ́, èmi ni mo fẹ́.
Mo fẹ́ gbádùn ọ̀rọ̀ ẹ, jẹ́ n pè ẹ́ direct, jẹ́ n pè ẹ́ direct. Ń bọ̀. Mo fẹ́, ó ní àwọn nǹkan kan tí mo fẹ́ fà jáde nínú àwọn ọ̀rọ̀ tó ń sọ yẹn. Ẹ má bínú o, ó ní àwọn nǹkan tí mo fẹ́ gbádùn nínú ọ̀rọ̀ yẹn. Okay, call this number. Mi tiẹ̀ mọ̀ pé ó ti dá.
Hello? Hello?
Hello.
Yeah.
Hello, ma.
Bá ṣe ń sọ lọ now, ìwọ gẹ́gẹ́ bí obìnrin, kí làwọn nǹkan tó o ṣe tó fúnra rẹ̀ genuinely tó mọ̀ pé bóyá o ti ṣe marriage yẹn dẹ̀ ti túká, pé tó bá jẹ́ pé o ti gbọ́n báyìí àbí bóyá nísìnyí ni tó ò ní ṣe, kí làwọn nǹkan náà?
No. The only thing kankan ṣó tí mo rí i pé mo ṣe nínú ẹ̀ nìyẹn, gbogbo èyí tó kù ọwọ́ ẹ̀ ló ti wá. Nítorí tó bá dé, kó bá lọ kó lóṣù kan, tó bá dé máa receive call, kò dẹ̀ mọ́ táì dá, ó máa sọ fún ẹ pé tó ń tó bá fẹ́ ṣe kó ṣe, kò bá fẹ́ kú kó kú. Gbèmí ni wípé tó bá dẹ̀ ti ṣe gbogbo yẹn tó ní kí n bá wá jù, èmi máa sùn, tó bá fọwọ́ kàn jọ, èmi ni ráyè. Nǹkan kan ṣe tí mo rí pé mo ṣe nínú ìrìn àjò yẹn tí mo padà realize pé kò dáa. Gbogbo èyí tó kù, wàláì kò sí ní ẹlẹ́dẹ̀ wa o. Òun ló ní fault gbogbo tó kù torí pé kò ké abí máa wò ni. Tó bá ń gbà àwọn ọkùnrin abí máa wò. Àǹtí Yínká, mo ti divorce, ó ti lé ní 8 years. Ọmọ tí mo gbé kúrò nínú ilé, ọmọ yẹn ò láǹfààní àti orí ìjẹ kan ṣoṣo lọ.
Okay, now now máa gbọ́ now mo fẹ́ bèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀.
Tí a bá yọwọ́ Facebook, kò lè dọ́mọ yẹn mọ̀ tó bá pàdé
Now, abimáwò ni, yes, fine, majority ọkùnrin abimáwò ni wọ́n. Now, òun wá relationship ń sìn, ìjẹ́ ká ní pé nígbà yẹn, torí relationship tó máa wá ń sìn, ó sọ sí pé o ò ní ìdówó, o ò ní ìdí nǹkan kan lọ́wọ́ ẹ̀, o ò ní nǹkan, kò dẹ̀ kí nà ẹ̀. Tó bá jẹ́ pé nígbà tó bá jẹ́ pé o ní èèyàn sọ fún ẹ nígbà yẹn, torí ẹni tó fẹ́ fẹ́ǹsìn kò ní bẹ́ẹ̀ tọ́jú ọmọ, but ìjẹ́ o ìjọ ò bá má prefer, ìjọ ò bá prefer láti jókòó ti ọkọ ẹ pẹ̀lú bó ṣe jábí?
Àǹtí Yínká, mi lè jókòó tì mà. Kódà mi ìgbàdúrà kọ́ ọmọ mi pàdé ẹ̀, wàláì mo fi hàn wákàtí 5 mi búra. Mi ì tiẹ̀ lè jókòó tì. Nínú mo regret pé mo pàdé ẹ̀. Mi ì lè jókòó tì. Torí pé marriage ò kì í ṣe bondage mà. Òun fẹ́ sọ marriage di bondage ni. Ètò ibi tọkùnrin ti máa káṣọ ìyàwó ẹ̀ síta tó máa náà fẹ́ dáná sun. Nítorí pé mo ra fóònù, fóònù tó rà fún mi. Ó dẹ̀ mọ̀ pé iṣẹ́ tí mò ń ṣe, Ọlọ́run kẹ́ mi díẹ̀. Tí fóònù mi bá bàjẹ́, mo ṣàmàrà mi. Kódà kéèyàn 1 million parí, mi ò lè gbàdúrà. Kódà tí bá táyé mẹ́wàá, mi ò ní gbàdúrà kí n pàdé ní tí mo bímọ fún. Kódà ọmọ mi gan mò ń bá gbàdúrà. Rárá. Mi èmi láti ilẹ̀ ni, ṣe rí pé mo ti dẹrù mi láti ilẹ̀, èmi ni mò ń dá gbé bùkátà tó ti mú mi lára. Ká ní pé kò fi kó lọ kó mú lúlùdù máa ń lù mí. Àwọn aládùúgbò gbọ́ngbà mi náà máa ń gbà mí lọ́wọ́ tó máa káṣọ́ síta tó máa náà fẹ́ dáná sun. Láì ní nǹkan kan ṣe pé o ṣe ń jí fóònù ẹ̀, mo ní kó má lo iPhone, mo ní kó má lo Android, kó máa lo tọ́nà sọ́bẹ̀. Àwọn ẹ̀ṣẹ̀, àwọn skills, mo ní kó má bàrà àdúgbò sọ̀rọ̀, mo ní kó má ṣe gbá. So ìnira ni. Nínú ilé tàjọ jìyà kó máa lé mi síta, mo máa sùn ká gbágbá mọ́jú ni. Several times, àti nǹkan ọ̀rọ̀ pọ̀ ǹbẹ̀, mi ì lè gbà kọ́ta mi pàdé ẹni tí mo bímọ fún. Bọ́ ní ìsìn, mo mọ̀ pé òun náà máa ti realize mistake ẹ̀.
Kí làwọn mistakes tó fi pé o ṣe, àwọn mistakes tó ló fi pé o ṣe nínú yàtọ̀ sí yẹn?
Torí pé
O mọ̀ pé mi náà ní tèmi o.
Yàtọ̀ sí yẹn nìkan.
Àwọn mistakes wo ló ṣe tó ò ní fẹ́ láti ṣe ní tó bá lọ ní ẹni ọkùnrin?
Wàláì, yàtọ̀ sí yẹn nìkan. Àti ká wàláì mi ṣe mistake kankan nítorí pé mi kì í ṣe ẹni tó ń kọ́kùnrin. Mi lè date èèyàn méjì at the same time. Nítorí pé èmi inú mi ò gbé. Mi ì ṣe mistake kan ṣojú pé mo mọ̀ wípé wọ́n fẹ́ obìnrin. Tó bá dẹ̀ ti rí ẹni kejì tó bá ti wálé, bóyá ó pè, ó máa fi fóònù ẹ̀ ló máa jẹ́ kí ẹ mọ̀ pé ní lóun fẹ́ mi. Tó bá dẹ̀ má sùn mọ́ mi, má fọwọ́ kàn mí. Lẹ́yìn yẹn ó ti tán. Nǹkan kan ṣo tí mo rí pé mo ṣe ń bẹ̀rẹ̀ tí mo dẹ̀ ń tọrọ dárí jẹ̀ṣẹ̀. Lẹ́yìn yẹn, wàhálà kò sẹ́ni tó pè wá sí yín ká. Bọ̀ mi ì ṣe mistake yẹn. Mo dẹ̀ ti dẹrù mi láti lọ. Mi ò ṣe èèyàn tó kùnrin fún lówó. Tó bá fún mi, mo máa gbà. Bọ̀ tí ò bá fún mi, mi ì fowó. Bọ̀ mo fẹ́ attention.
Bẹ́ẹ̀ o lè wà o lè wà perfect now.
Tí kò bá fi lílò sí
Irú èmi ń sìn, mo lágídí díẹ̀.
Mi ò wà perfect o. Èmi náà burú.
Ẹ so o lè sọ wípé gbogbo ìwà ẹ ló da yàtọ̀ sí pé o kọ èmi fúnra mi tí mò ń lecture, mo lágídí díẹ̀, mo ní agídí, mo dẹ̀ látẹnumọ́ ọ̀rọ̀.
Ẹ ṣe mọ̀ wípé Àǹtí Yínká, òun náà mo sọ pé
So o lè sọ fún mi pé ẹ yàtọ̀ sí pé o kò o gba o kọrun fún o ò ṣe nǹkan kan. Alẹ́ mi gan lágídí.
Àǹtí Yínká, Àǹtí Yínká, Àǹtí Yínká, àǹtí Yínká, lẹ́yìn ìyẹn nìkan, ẹ mọ̀ pé nígbà yẹn ọmọ kékeré ṣe ni wá, àmọ́ nǹkan kan.
Oh, you can't say that. Gbogbo wa la níwà wa.
Ilé tí mo dẹ̀ ti jáde wọn kọ̀ọ̀kan bẹ̀, ìyá mi máa ní máa rọ́jú mi.
So gbogbo ìwà ẹ ní sùúrù, gbogbo ìwà ẹ ló perfect?
Tó mi sọ pé òun rẹ́ṣẹ̀ ni. Torí gbogbo ìgbà yẹn mi ò tí ì gbọ̀n.
No, ṣé gbogbo ìwà ẹ ló wá perfect?
Mò ń wo.
Ìwà wo ló ní lọ́wọ́ tó mọ̀ pé irú èmi sìn, mo ní agídí, Mo dẹ̀ ń bẹ Ọlọ́run.
Àǹtí Yínká, Agídí náà ni kéèyàn sọ pé òun fẹ́ báyọ̀ sùn kó làgídí torí kò sí egun ẹ̀ ṣe lè kùn tó kó lè mú mi.
No, no, no. Irú èmi máa gbọ́, jẹ́ Kẹ́mi kà wá tèmi. Èmi lágídí, èmi látẹnumọ́ ọ̀rọ̀, èmi máa ń forgive, bọ̀rọ̀ kí n tán nínú mi.
Àti tẹ́jọ́ ìṣe kankan mi wá.
Irú èmi ń sìn. So o ò lè sọ fún mi wípé o ò ní ìwà tiẹ̀ dání. O ò lè sọ bẹ́ẹ̀, o ò lè sọ bẹ́ẹ̀.
Àti ìta lẹ́yìn yẹn nìkan tí mo ṣe nígbà yẹn, wàláì, òun náà mọ̀, nítorí pé lóòótọ́ mo lágídí o, torí mo máa sọ fún un pé nǹkan tó ṣe tó fi wálé yìí, tó bá tún tún lé wá gan, ó máa tún ṣì sáàbù, and then ìlú mọ̀ pé kò dáa, kò dẹ́ ṣe pé a fẹ́ gbé la fẹ́ sọ fáwọn òbí wa pé ọkọ mi fún un lọ mí ìgbà ọ̀pọ̀.
So now, bó ṣe wà yìí sí, ìwà wo ló fẹ́ mú lọ sínú the other ní another relationship tó bá ní? Ìwà wo ló wà lọ́wọ́ ẹ̀ tó fẹ́ mú lọ?
Ah, bóyá kí ọmọ ìgbà tí n bá rí pé ẹni tí ẹ mọ̀ pé nìsín ó ti daṣọ ní ṣúgà, ọkùnrin mẹ́lọ Ọlọ́run kan fún mi, àtẹni tó bá fẹ́ parẹ́, ó ti mọ̀ pé eléyìí mẹ́lọ Ọlọ́run kan fẹ́ kùn mí, so mi ò dẹ̀ ní lùkì bẹ̀, ó tán. Mi ní tó Ọlọ́run mi sọ pé mo pé o, bò bóyá bífọ̀ tí wàá rí ènìyàn sọ pé mo burú fún àǹtí mi náà mọ̀ pé mo burú. So lẹ́yìn yẹn nìkan sọ́kùnrin èmi mo rẹra mi sílẹ̀ gan fún ọkùnrin.
Èmi náà burú díẹ̀. Èmi náà burú díẹ̀.
Even àwọn èèyàn máa ń wò mí, even ẹ̀gbọ́n kan ti pè mí pé ìgbéraga ni ìjẹ́ kí n rẹ́ni tí mo fẹ́ fẹ́. Mo wá pè wọ́n jókòó níjọ́ kan, mo sọ àwọn nǹkan tí mo ti pass through, wọ́n sọ pé irọ́ ni. Mo ní wàláì, nítorí pé mo máa ń rẹra mi lẹ́fẹ̀ẹ́ ní tí n bá ń fẹ́, yálà ó kéré sí mi, yálà ó dàgbà, torí pé mo mọ̀ pé èmi ni mo fẹ́ gbà nǹkan lọ́wọ́ èmi. Ọkùnrin ni, ọkùnrin ló ní decision nínú relationship, ọmọ afẹ́ mi ìfẹ́, ọkùnrin lè pè fún hundred years tó ní mọ̀.
Ẹ jẹ́ ká gbé ẹ jẹ́ ká gbé call mi and ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ program yìí nípa ta ló láṣejù. Ẹ̀yin ọkùnrin, kí làwọn ìwà tí tẹ́ ẹ̀ ń rí lára ìyàwó yín tẹ́ fi ń sá àbí tẹ́ fi ń misbehave? Kí làwọn nǹkan tí ò tiẹ̀ fẹ́ jẹ́ kẹ́ fẹ́ obìnrin mọ́? Èmi ò gba nǹkan tóbìnrin yìí sọ o. Gbogbo wa la níwà tiwa. Mo ti sọ wa ti tèmi. Gbogbo wa, èmi gan tí mo wà, mo níwà tèmi. Honestly, kò kàn dá kí ìwà burúkú kó jẹ́ òun ló pọ̀ jù lọ́wọ́ obìnrin bọ̀. Kóbìnrin kan sọ mi pé wàláì mi níwà kankan, wàláì bí mo ṣe rí, irọ́ ni. Mo mọ gender mi, irọ́ ni. Èmi náà mo níwà tèmi. Irú èmi ń sìn, mo lágídí, mo lágídí díẹ̀, mọ̀ pé Òǹdó ni mí, so mo lágídí díẹ̀. But lílágídí mi nígbà míì, mo máa ń tẹnu mọ́rọ̀, but mi mọ bó ṣe ń fìyàn sínú, mi ì dẹ̀ mọ bó ṣe máa ń yan òdì pẹ́pẹ́pẹ́. Mi ì fẹ́ kó di yàpápá láàárín mi àtọkùnrin, mi ì fẹ́ kó di ìjọ kejì. But ó yá sí mi, sorry, sorry, yá sí mi lẹ́nu gan, ìkúnlẹ̀ dẹ̀ yá sí mi lára gan. So gbogbo wa la níwà tiwa. The number to call, Dáre, ó yá, ayábẹ́lẹ̀ òbẹ̀rẹ̀. Kí làwọn nǹkan tí ọkùnrin gan sá? Kí lẹ̀ ń sá fún lára obìnrin? Ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ obìnrin, kí lẹ fẹ́ nínú ọkùnrin gan? Ṣé owó lẹ̀ ń fẹ́ ni? Because ẹ wo bí lady yìí ṣe ń sunkún. Ṣé owó lẹ̀ ń fẹ́? Ọkùnrin, owó obìnrin tó bá mọ̀ pé ó dára ẹ lójú pé ìfẹ́ ló fẹ́. The number to call is +44 7404851234. Ibi tí mo ṣì ń lọ, mo ṣì ó ṣì tí mo sì fẹ́ yà pọ̀, mo kàn fẹ́ open line káwọn èèyàn pè wọlé ni. The number to call is +44 7404851234. Ta ni aláṣejù nínú ìgbéyàwó? Ṣọ́kùnrin ni àbóbìnrin? Kí lọ obìnrin fẹ́? Kí lẹ fẹ́ gẹ́gẹ́ bí obìnrin nínú ìgbéyàwó? Èmi nínú ọkùnrin, kí lẹ fẹ́ gangan? Èmi ò kí ń believe lórí pé kẹ́ meet ọkùnrin lẹ́nìí kẹ́dẹ̀ sọ pé ẹ fẹ́ fẹ́ra yín. Mo máa ń believe pé ẹ máa grow nǹkan, ẹ ń láti mọra yín ni. Ìwọ tó fẹ́ ọkọ, ṣoṣù ọ̀pọ̀ rẹ̀ ẹ ló fẹ́ lọ́kọ, ṣìjó tiẹ̀ mọ́kọ tó fẹ́. Ìwọ tó fẹ́ yàwó, ìjọ mọ ìyàwó tó fẹ́. Ẹ má jẹ́ ká tanra wa. Gbogbo wa la ní horrible attitude, gbogbo wa náà dẹ̀ la ní good side, gbogbo wa la ní horrible side, gbogbo wa la ní bad side, gbogbo wa la ní good side, àtọkùnrin àtobìnrin. So bẹ́ẹ̀ ọkùnrin kan, especially àwa obìnrin, mo mọ̀ wá wá pa, mo mọ̀ wá wá pa, mo mọ̀ wá àwa obìnrin pa. Hello?
Hello, Aunty Yinka.
Ma.
Hello, ma. Ẹ káàsán máa kó ètò àdúrà wa gba ojú òní tí wa.
Yes, ma.
Ẹ jọ̀ọ́, nǹkan tẹ̀ ń sọ yẹn, nǹkan ló máa ń bí kan wá.
Àmín.
Gbogbo wa la ní lọ́wọ́. Bẹ̀ tí nǹkan ò bá dígà ìkan, ìkan ò ní sọ̀rọ̀, ẹ understand? Gbogbo wa la ní lọ́wọ́, but every ní gbogbo ẹ̀, ní gbogbo ọ̀nà, ó yẹ ká máa ní sùúrù fúnra wa. Tá a bá ní sùúrù tọkọ ewé mi sì gẹ́gẹ́, ẹ jẹ́ kí n fi ra mi ṣe example pẹ̀lú nǹkan tí lady yẹn sọ, bí mo ṣe rí nìyẹn o. Àwọn èèyàn míì wà bẹ́ẹ̀ tó ṣe pé wọn ò ní kankan o, tó ṣe pé wàá máa dàbí ẹni pé ó bàbí ọmọ ọ̀dọ̀ níwájú ọkọ ni. Ẹ mọ̀ mí dáadáa, máa ń bá yín sọ̀rọ̀ dáadáa.
Bí ẹni pé èèyàn gan wá múyàn kó owó, ẹ mọ̀ pé kan wá múyàn kó owó nílé ọkọ. Mo wà ń bi iṣẹ́ bẹ̀tẹ̀, ọ̀rọ̀ yẹn ká mi lára ló jẹ́ kí n bọ́ sí kọ́nà wá bá yín sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni pé ó múyàn kó owó, bẹ́ẹ̀ lèmi ṣe rí mi mọ́tẹ́lòmíì. Wọn bí mi dá ká ẹ mọ̀ pé ká dúró sí báńkónì báyìí, kí ọkọ mi máa bọ̀ pẹ̀lú àwọn ọmọ kájọ wà ní báńkónì, a máa sáré wọlé ní, "Daddy is coming, daddy is coming." Wọn bí ẹ dá. Mo dẹ̀ bímọ, mo bímọ mẹ́fà fún.
Ṣé ẹ Ṣé ẹ ṣì wà pọ̀?
Wọn bí ẹ dá, "Daddy is coming, daddy is coming." Níbo?
Ẹ bọ̀, ṣé bó ṣe rí láti lẹ̀ nìyẹn?
Kí ló Amẹ́ríkà ni mo wà, mo ti kúrò ń bẹ̀, òun ló padà fi mí sílẹ̀.
Ẹ bọ̀, ṣé bó ṣe rí láti lẹ̀, ṣé bó ṣe rí láti lẹ̀ nìyẹn? Kí ló fà á tó fi rí bẹ́ẹ̀?
Yes, bó ṣe rí láti ilẹ̀ nìyẹn.
Kẹ́ ẹ tó fẹ́ra yín.
Àkọ́kọ́, àtàpátá dìde lẹ̀ ni.
Ṣé kẹ́ ẹ tó fẹ́ra yín? Ẹ kí ló dé tẹ wá fẹ́?
Bẹ́ẹ̀ ni.
Kí ló dé tẹ wá fẹ́?
No, ẹ dúró, ẹ dúró, àǹtí Yinka, ẹ jẹ́ kí n ṣàlàyé. Mo fi Ọlọ́run bẹ̀ yẹn jọ, ẹ sáré gbára yìí because ọ̀rọ̀ yẹn ká mi lára bí iṣẹ́ mo wà, mo kàn sáré bọ́ sí kọ́nà.
Ok, mo ń gbàlàyé.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé àjọ wà ní ibì kan tá a jọ ń tajà lẹ́kọ̀ọ́ láti jọ ń tajà. So mo wá jẹ́ èèyàn kan tó jẹ́ pé ìyá bàbá mi máa ń sọ pé tó bá súnmọ́ ọkùnrin, ọkùnrin ó ti lóyún nìyẹn, ẹ understand? So mo hate pé kọkùnrin máa fọwọ́ kàn mí àbí kọkùnrin máa bá mi sọ̀rọ̀. So láti ibẹ̀ lọ ṣá, ẹmọ èèyàn wá ń dàgbà, mo wá bí pé, ah, jẹ́ kí n listen ṣe lè, jẹ́ kí n listen ṣe lè, mo ṣáà ń listen. Pàṣẹ mo wá rí pé èèyàn tó ṣe pé bóyá àbí mo sọ pé mo fún láyè pé èmi ti ń dàgbà, pé wẹ́ mo ti mọ̀ pé kì í ṣe pé kọkùnrin fọwọ́ kọ̀rìn èèyàn máa ń lóyún mọ́. Mo wá ṣàhálà bọ̀bọ́ yẹn. Bọ̀bọ́ yẹn wá jẹ́yàn tó mu gbó, tó mu sìgá. Mo ní èmi ọmọ òru, ọmọ tó ṣe pé bàbá mi ti kú ní láti kékeré, èmi ní first born mi, mo ń tọ́jú àwọn àbúrò mi àti ìyá mi. So mo wá ní pé mi ò fẹ́ rí pé mo wá lọ fẹjọ́ ẹ̀sùn. Láti bẹ̀ lọ ṣá, to cut the story short, èmi àti ẹ̀ ṣáà fọwọ́ kanra wa. Ó di pé ní ṣọ́ọ̀bù tó yẹ pé ẹni yẹn mo lé lọ, mo ní mi ò fẹ́ mọ́. Èmi àti eléyìí tá a jọ wá ń sọ̀rọ̀, wá di pé mo rí pé ó ní change lọ́wọ́. Èmi ò lówó kankan, family mi ò lówó, mò ń báyàn tajà ni. Ṣùgbọ́n bí mi kátó wí kátó fọ, oyún ti dé. Ẹ̀rù wá bà mí wípé akílélẹ́ yìí, mi ò dẹ̀ mọ́, mi ò lè ṣẹ́yún. Mo sọ fún sister mi nípa oyún ṣá. To cut the story short, oyún ló fà á.
Ẹ bọ̀, ẹ ní sùúrù o.
Òun dẹ̀ dúró ní pé kò ń jẹ lọ lásán ni.
Ẹ ní sùúrù. Nígbà tẹ́ ti wá lóyún, tẹ́ dẹ̀ ti rí àwọn ìwà yẹn, kátàwé pé ẹ lóyún nítorí pé ẹ rí pé ẹ ní change lọ́wọ́ ẹ̀, ẹ dẹ̀ ti bí ẹyọ kan fún, ẹ dẹ̀ sọ pé ẹ rí àwọn ìwà yẹn láti lẹ̀, ẹ dẹ̀ wà pẹ̀lú ọkùnrin yẹn, ẹ dẹ̀ bí mẹ́fà.
Mo rí àwọn ìwà yẹn lọ́wọ́ ẹ̀ bẹ́ẹ̀, kò sí bí mo ṣe fẹ́ kúrò níwájú Ọlọ́run àtọ́bá tá a gbọ́dọ̀ kúrò ẹ̀jẹ̀ lọ, ó máa nà mí tán báyìí.
Tẹ́ fi bí mẹ́fà.
Sister mi yìí máa tẹ̀lé mi wá wípé jọ torí Ọlọ́run, sister mi máa kúnlẹ̀, ọkọ àǹtí mi náà máa dọ̀bálẹ̀ fún ọmọ, máa bẹ́ẹ̀ ni. Ọlọ́run àlàyé gbọ́, mo ra bùjókòó fún ẹni, àǹtí mi dònà ọ̀run sí.
No, tẹ́ fi bí mẹ́fà.
Yes, àǹtí mi dònà ọ̀run sí, máa ní mo ra bùjókòó fún ẹni, mo ra bùjókòó fún ẹni, ìfẹ́ kó máa ṣíkà, mo ra bùjókòó fún ẹni, wọn bí ẹ dá, mo dàbí ọmọ ọ̀dọ̀ nínú ilé ẹ̀mí. Ọlọ́run àlàyé ń gbọ́, mo ò kí gbójú sókè wò báyìí. Ọlọ́run gbọ́ bẹ́ẹ̀ tó náà ti regret o. Mo wà l'Amẹ́ríkà pẹ̀lú àwọn ọmọ mi sìn, ó ti regret ẹ̀ o. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àlàyé tí kì í ṣe Ọlọ́run òkú, ẹ understand? Bẹ́ẹ̀ tó wà nínú ara wọn bẹ́ẹ̀ tó ṣe pé ló bá ti rí ẹ pé o ò lẹ́bí, ò lára, ò léèyàn tó lè jà fún ẹ, òun náà ló ti fún àwọn family ẹ lówó, o ò rí ibì kankan lọ. Kò yẹ yín, èèyàn níbì kankan lọ àǹdẹ̀ adẹ̀ kéré ní gbogbo àwọn tó yẹ pé mo máa kó síyàn lọ́pọlọ. Mo ra bùjókòó fún ẹ, mo ra, ó máa nà mí toyún toyún gbà mí. Mo ra bùjókòó fún ẹ, mo ra bùjókòó fún ẹ. Sísì náà mi ò kúrò o, mi ò lọ o. Ó wá tó stage kan, kò nà mí mọ́gbà tó di pé àwọn ọmọ ti ń dàgbà. Ó di pé kò máa punish ẹ̀ pẹ̀lú oorun. Ọdún 3 ó lè má sùn mọ́ mi, ọdún 7 ó lè má sùn mọ́ mi. Ìgbà tí mo dá Amẹ́ríkà yìí, kò jẹ́ kí n mọ̀ pé taste okó àbẹ́ni tí àbẹ́yàn báyọ̀ ṣeré, àbẹ́yàn máa ń kọ́ kò sí nǹkan tó mi ò mọ̀ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀.
Ẹ bọ̀, mo fẹ́ béèrè lọ́wọ́ yín.
Ọ̀rọ̀ tẹ́ sọ láàárọ̀ yìí tó bá mi wí.
Ẹ ní sùúrù, mo fẹ́ béèrè lọ́wọ́ yín, ìyá mi. Máa yìí dẹ̀ ń ṣe bẹ́ẹ̀, ẹ̀yin dẹ̀ ń làdílẹ̀, ẹ dẹ̀ ń bí ọmọ, ẹ dẹ̀ bí mẹ́fà.
Wọn bí ẹ dáa kó má dáa lò sùn dáadáa, bọ́bí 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 sùn dáadáa gbà tó kọ́lé tán kó máa
Ẹ bọ̀ ẹ̀yin o gbogbo ìgbà yẹn, ẹ wá mọ nǹkan tó ń pè ní prevention tẹ́ fi bí mẹ́fà fún.
Mi ò mọ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Ìgbà tí mo bímọ gan, tí mo bí last, tí mo bí second to last born mi, tí ó ní pé kí n ṣe family plan ẹ níbi ní pósí kan pé kí n lọ yọ àìṣẹ̀ gbọ́mọdé lé, ó ní kémi lọ yọ, ó ń disturb ẹ, coil ni, ó ní kémi lọ yọ. Kò kí súnmọ́ mi anytime. Ọlọ́pàá ló ní pé màá bímọ, kò kí súnmọ́ mi. So lady tó sọ̀rọ̀ tán yìí sí i, mi ò sọ pé ó rí bẹ́ẹ̀, mi ò sọ pé kò rí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ṣe mí gẹ́gẹ́ bí ẹnìkan, bí ẹni pé wá kó wá múyàn yáwó pé òkúkú níbi tí wàá lọ.
Ó tó stage kan, kò bá mi sanwó school àwọn ọmọ mọ́ngbà tí business dàrú, everything dàrú. Mo ti lọ yáwó ní bank. Ẹ wò ó, mo fẹ́ máa sọ̀rọ̀ lọ títí bẹ́ẹ̀ tí nǹkan tó wà ń bẹ̀ ni pé sùúrù ni. Ṣùgbọ́n àwọn ọkùnrin yẹn máa ń jẹ̀yà bẹ́ẹ̀ náà o. Ó ń jìyà báyìí o. Ọlọ́run gbọ́, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, bẹ́ẹ̀ ó ń jìyà báyìí, ṣùgbọ́n ká máa ṣe sùúrù fúnra wa, ká máa ṣe sùúrù. Tí máa rẹ́ lómi pé mo fẹ́ gbẹ lómi láàyè nínú ọ̀rọ̀ tẹ́sán láàárọ̀ yìí sìn, èmi lẹ bá wí tẹ́ni pé ẹlòmíì ti sọ iṣẹ́ di oko, wọ́n ti fi iṣẹ́ rọ́pò oko. Èmi lẹ́ ń bá wí because mi ò fi fẹ́ ní anything ṣe pẹ̀lú ọkùnrin mọ́. Mo ṣàlàyé fún èyí tí mo padà pàdé l'Amẹ́ríkà bíbá yìí sìn, òṣì náà náà ń ṣe. That's why tí mo ṣe táwàkálí tí mo bólúwa dúró bàtẹ́ tí wọ́n sọ̀rọ̀ láàárọ̀ tí fẹ́ máa mú mi ronú àbí kí n máa dá wọn mi ò fẹ́ jẹ́ anybody lóòmù. Ọlọ́run gbọ́.
Ẹ bọ̀ lé ẹ̀yin. Okay, now ẹni sùúrù.
Ẹni tó bìnrin mi ti gbàgbé ó dà pé last week lẹ́sọ̀ pé Òbò sí díẹ̀.
Adaku, how are you? Now, ẹni ọmọ, ẹni sùn, ẹni ọmọ mẹ́fà fún ọkùnrin kan lẹ fi bí ọmọ mẹ́fà.
Nǹkan ṣe aláìsí, nǹkan ṣe aláìsí. Nǹkan ṣe aláìsí ni o.
Ó di márùn. So ọkùnrin yẹn kò níbì kankan tó fi da rárá pẹ̀lú ọmọ mẹ́fà.
Ọdún o, níwájú Ọlọ́run àtọ̀bá tá a gbọ́dọ̀ péré ẹ̀jẹ̀ rírọ, ó ń tẹ́kẹ̀ àwọn ọmọ ẹ̀. Dáṣọ ìgbà tí mo dá Amẹ́ríkà, mo jẹ́ kó ní access pẹ̀lú àwọn ọmọ, ó ń tẹ́kẹ̀ àwọn ọmọ ẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ìgbà tó wáyá tí business dàrú, ó wá di pé ẹ lọ bá yà yín, ẹ lọ bá yà yín, ẹ lọ bá yà yín. That's why ìyẹn gan ni mo fi regard ẹ̀ ni mo ṣe àláì láti máa bá Tó bá ń bá àwọn ọmọ jà.
Ẹ jẹ́ yẹn bá wa dá ọ̀rọ̀ yẹn ò yé mi. Ẹ̀yin ẹni sùúrù, ọmọ mẹ́fà tẹ́ bí yìí, torí ọmọ mẹ́fà tẹ́ bí, ṣé tó bá kọ̀ ti sùn léyìn lẹ máa ń lóyún ni? Because there must be nǹkan kan láti wà kọ́ díà débi wípé ẹ̀dẹ̀ ń bí ọmọ yẹn, ó dẹ̀ ẹ̀dẹ̀ ń dóra yín, ó ń lóyún regularly lẹ̀ ń dóra yín. Ọmọ mẹ́fà yẹn, ok, mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀yin.
Regularly kọ́ o, ah, àti ní ká kékeré sọ èdè àwọn ọmọ mi, regularly kọ́ o, Ọlọ́run kàn ṣe bẹ́ẹ̀ ni o.
Ok, kí ni ìwà? Mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín.
Regularly kọ́ o. No, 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 no.
Ẹ̀yin gẹ́gẹ́ bí obìnrin, ìwà mẹ́ta wo lẹ lè sọ pé ẹ ní gẹ́gẹ́ bí obìnrin tẹ́ wò pé, ah, ìwà mẹ́ta yìí o, tí máa pé mo fẹ́, tí mo wù ní ilé tí mo ti ń bọ̀, tí máa fẹ́ lọ fọ́kọ mi o, mo fẹ́ drop ìwà yìí, mi gbúdọ̀ tún níwà. Ìwà mẹ́ta wo lẹ ní gẹ́gẹ́ bí obìnrin?
Ah, àti nǹka fún bàbá àwọn ọmọ mi, ah, because wọn ó mi mo bọ́ ṣe mi ò lágídí, wọn bí mi dá ẹ mọ kéèyàn lùyàn tó kéèyàn sọ pé èèyàn fẹ́ bá Ọlọ́run gbọ́.
Àní kò ń ṣe bàbá àwọn ọmọ yín, gẹ́gẹ́ bí obìnrin, ìwà mẹ́ta wo lẹ ní? Irú èmi sì, mò ń sọ fún yín pé mo lágídí, mo ń sọ fún yín pé ńgbà míì mo máa ń tẹnu mọ́rọ̀, mo ń sọ fún yín pé tíyàn bá ṣẹ̀ mí ńgbà míì mo lè gbàgbé, but mi ní fún ní chance láti ṣe mí mọ́.
Ewé mi sìn, ok, ewé mi sìn, tán bá ní pé bóyá mo ní ọkọ mi sìn o, à á fúnra wa ní gap pé respect yẹn, mi ò ní ju ara mi lẹ̀ mọ́. Màá fún ní respect tó náà máa fún mi ní respect tèmi.
Àní ìwà mẹ́ta wo lẹ̀yin ní? Ẹ tí ì sọ fún mi, mi ní ìwà wo lẹ fẹ́ wù, ìwà mẹ́ta wo lẹ ní gẹ́gẹ́ bí obìnrin tẹ́ ẹ mọ̀ pé ìwà yìí o, eléyìí, mi ò fẹ́ kárí eléyìí lọ sílé ọkùnrin mi. Ìwà mẹ́ta wo lẹ ní?
Ah, àǹtí Yinka, mi ò ní kankan.
Gbogbo obìnrin ni ó ní kankan.
Àlàyé gbọ́, mo ní sùúrù dojú kú.
Gbogbo obìnrin ni ó ní kankan.
Mo ní sùúrù dojú kú. Mo ní sùúrù dojú kú, mi ò kí ṣagídí, mi ò dẹ̀ ní ìdówó ọkùnrin.
So ẹ níwà kankan Ẹ ní ìwà kankan tó jẹ́ pé gẹ́gẹ́ bí obìnrin, because ọkùnrin tẹ ọkùnrin tẹ bí mẹ́fà fún ẹni sọ ọkùnrin tẹ bí mẹ́fà fún, ọkùnrin tẹ bí mẹ́fà fún, ọmọ mẹ́fà, ìwà wo ló ní tó dàbẹ́ ni pé gẹ́gẹ́ tó yẹ pé ẹ wò pé ìwà eléyìí o, tó bá tẹ̀ nípa ọkùnrin kan, ìwà wo ló ní tẹ mọ̀ pé ó dáa?
Ọlọ́run àlàyé gbọ́. Agídí pé bóyá mo lágídí, mo lágídí pé tó bá ti ṣẹ̀ mí, téèyàn bá ṣẹ̀ mí, mo lágídí. Ah, no, pẹ̀lú àwọn ọmọ, ó tèkè àwọn ọmọ ẹ̀. Ẹ mọ̀ pé kó má mú oúnjẹ kalẹ̀ sílé, á káwọn ọmọ jáde. Tó bá fún wọn lówó oúnjẹ, máa gbowó lọ́wọ́, máa fẹ́ fi sóúnjẹ. Mi ò tiẹ̀ lè gbàgbé pé kí n fi sóúnjẹ, bóyá tèmi náà róúnjẹ jẹ́ ń bẹ̀. Tó bá táwọn ọmọ yẹn bá tó bá wọlé, tó bá béèrè pé àmọ́ máa wá ṣe concussion, Ọlọ́run àlàyé gbẹ́jọ́ kejì báyìí, kò ní fún wọn lówó, máa ní kó wá jẹ lọ́fíìsì
So ẹ̀yin ò níwà ẹ̀yin ò níwà kankan bí obìnrin.
Ní nǹkan mọ́ pé kọ́ múyàn sọmọ ọ̀dọ̀, mo lágídí bẹ́ẹ̀ tí mi ò lè lófẹ́lẹ̀. Ọlọ́run gbọ́, mo ò lè tàn yín náà, mi gbowó ní nǹkan tẹ́fẹ́ bá tẹ́ bá mi sọ náà, mo gbọ́dọ̀ sọ tó tọ́ fún yín náà.
Kí ló wá dé kí ló wá dé tí ọkùnrin tẹ sọ pé meet yẹn náà tún wá lọ?
Ẹ̀hẹ́n, nǹkan tí mi sọ fún yín nìyẹn. Mo ṣàlàyé fún yín kẹ́ mo sórí yẹn náà, mo ṣàlàyé fún yín nǹkan tó ṣẹlẹ̀ tẹ́lẹ̀ yìí fi kó lọ́nà, èmi ni mo lè lọ. Mo sọ fún yín náà, ẹ lọ gbọ́ gbogbo voice message pé àti ìjọsọ tẹ́lẹ̀. Kó lọ, èmi ni mo ní mi ò ṣe mọ́ náà. Èmi ni mo sọ pé mi ò ṣe mọ́, mo respect, mo jẹ, mo ti lé ní 52 years, mo ti wà, mo ti lé ní mo ti lé ní going to 50.
Ok, mo wá ń béèrè lọ́wọ́ yín, ọmọ mẹ́fà tẹ ẹ bí, tẹ̀yìn àtọkọ yín jọ bí yẹn, bùkátà wo lẹ̀yin ń gbọ́ lórí àwọn ọmọ yẹn?
Ah, mo gbọ́ a lot of bùkátà because gbogbo àtọ́ wà ní boarding school, I have to do my part.
Tó bá sanwó school fees, èmi máa ṣe gbogbo èyí tó kù.
Kí ni part yín tẹ̀ ń ṣe?
Tó bá san school fees, èmi máa ṣe.
Ọkùnrin yín ló ń san ọkùnrin ló ń san school fees ọmọ mẹ́fà?
No, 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 no. Ah, mo mí pé tó bá sanwó school fees, èmi ni màá ṣe gbogbo èyí tó kù, gbogbo
Àní school fees school fees ọmọ mélòó ló ń san?
Bẹ̀rẹ̀ tó stage kan, ó dẹ̀ tó stage kan, kò sanwó school mọ́.
Ẹni sùúrù, school fees ọmọ mélòó ló ń san?
Kò sanwó school, èmi mò ń sọ èyí tó kù.
School fees ọmọ mélòó ló ń san?
Ní gbogbo ìgbà, iṣẹ́ mọ́pẹ́ ẹyọ kan ti ṣe aláìsí.
So ó ń sanwó school fees ọmọ márùn. Iṣẹ́ wo ló ń ṣe?
Ó sanwó school fees.
Ọmọ márùn. So iṣẹ́ wo ló ń ṣe?
Mo dẹ̀ ń ṣe bí ọmọ ọ̀dọ̀ fún.
Iṣẹ́ wo lọkọ yín ń ṣe?
Ó ń tajà ni.
Ọjà wo ló ń tà? Ṣé ó ń ta Ó ń ta epo ni?
Ó ń tajà. Kò tẹ́pọ̀, ó ń tajà ni.
Irú ọjà wo ló ń tà?
Ó ń tajà ni.
Irú ọjà wo?
Ó ń tajà, ó ń ta àwọn ó wà into business, àwọn tó import nǹkan.
Kí ló ń import? Kí ló ń tà?
Ó ń ta àwọn bí ògìrì kankan.
Òkìrìkà.
Ó máa ń import.
Wàhálà, inú ẹ̀ ò lè dùn, ẹ lè rójú ẹ̀ ńlẹ̀, because èmi ò gbà pé ṣe rí nígbà míì àwọn nǹkan kan wà tá a máa fi ń da wàhálà lẹ̀ nínú ilé. Nígbà tí ẹ̀yin obìnrin kan, Ọlọ́run kó bá yín wo ọmọ yín o, kọ́lọ́run bá yín dá wọn sí o, tẹ bí mẹ́fà fọkùnrin kan.
Àmì àti tìyín náà.
Tẹ máa ní ẹ mọ gbọ́n tẹ lè dá sí, tẹ dẹ̀ mọ pocket.
Àmì àti tìyín náà.
Of course, ọkùnrin yẹn máa kanra, á máa ṣe, á máa treat yín bí ẹrú ni, torí òkìrìkà tó ń tà, ó ń sanwó school ọmọ márùn-ún.
Ẹ gbọ́dọ̀ ṣe, ẹ gbọ́dọ̀ sanwó kankan. Wọn bí dá kẹ sanwó kéèyàn, wọn bíyàn dá kéèyàn sanwó kankan fún àwọn ọmọ ẹ̀. Wọn bíyàn dá. Gbogbo èyí tí mò ń kópa láti sọ pé bóyá mo fẹ́ ṣe, mo fẹ́ ṣe, mo fẹ́ ṣe, mo ń force ara mi láti ṣe gba ní ìsìnlẹ̀ máa ṣèrègùn yìí o. Ìfẹ́ kóbìnrin kankan ṣèrègùn lé mi lórí o. Ìfẹ́ kéèyàn kankan ṣe kíní kan o. Ẹni tìtẹ́ bá ná ẹ̀mí ṣọpẹ́ sọ o. Bó ṣe máa sọ nìyẹn.
Ẹ bó ṣe ńgbà ọkọ kò lè ṣe bẹ́ẹ̀ bọ̀ kí ló dé yìí ò lè plan ara yín kẹ́ ṣe family planning ńgbà tẹ́ mọ̀ pé òkìrìkà ló ń tà?
Ọlọ́run gbọ́ kò fún yàn ní space ẹ̀. Ó lówó lọ́wọ́, kì í ṣe pé kò lówó lọ́wọ́.
Lẹ ṣe bí mẹ́fà.
Ó lówó lọ́wọ́, kò ní problem owó.
Ẹ bọ̀, ẹ̀yin ò ṣe tí wàá rorú ìsìn No, ẹni sùúrù.
Bẹ̀ẹ̀ ó ṣe ṣìnà. Ó ṣe ṣìnà bẹ́ẹ̀ tèmi ò kí fojú wo bẹ́ẹ̀ wo lẹ̀.
Ẹ̀yin
Wọn bí ẹ̀dá kó wo fóònù ẹ̀, wọn bí ẹ̀dá kó sọ pé bó ló ti ń bọ̀. Mi ìjẹ́ kí ṣe gbogbo yẹn.
Ìyá mi, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín.
I'm church goer.
Mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín. Ẹbí mẹ́fà fún ẹ, mọ̀ pé òkìrìkà ló ń tà. Ẹ̀yin ò ṣe nísìnyí ẹ nígbà tí gbogbo ọjà ẹ dojúrú, kò rówó san mọ́, ẹ̀yin ò ṣe ti ro ijó ọ̀dá mọ́ ìgbà tó pọ̀?
Business tèmi lèmi ló dojúrò o.
No.
Business tèmi lèmi ló dojúrò o.
Ẹ tí ẹ gọ́gọ́, ẹ̀yin ò ṣe ti rò ó pé ókè, ó ṣeé ṣe má yìí lè yí gbírí mi ní ẹ ṣe bímọ mẹ́fà ò, but wáyé pé Dangote lọkọ yín sìn àbí ọ̀tẹ̀, ìyẹn lásán lè máa bí ọkùnrin yẹn nú, ìyẹn lásán.
Ẹni tó ṣe pé all the time ló nídìí ọmọ, every time ló nídìí ọmọ, wọ́n ń bímọ púpọ̀ nílé wọn. Kò fi yẹ wọ́n pé bóyá mo ní
Ok, wọ́n bímọ púpọ̀ nílé wọn. Ẹ jẹ́ ká gbé call mi. Ẹ jẹ́ á gbé call mi. The number to call is +44 7404851234. Ìyẹn lásán lè máa bí ọkùnrin yẹn nú, because a wò pé kí ló dé tí woman yóò lè ṣé o ò lè ṣe nǹkan fúnra ẹni mẹ́fà fọkùnrin tó ń ta òkìrìkà, tó dẹ̀ ń sanwó school gbogbo àwọn ọmọ, tó dẹ̀ ní pé òun ò fẹ́ kẹ́ bá wọn sanwó school o, torí pé òun ò fẹ́ kí kẹ́ fi sìrègùn léun lórí. Kí ló fà á? Kí ló fà á? Kí ni nǹkan tó ṣẹlẹ̀ kó tó di pé ọkùnrin yẹn sọ bẹ́ẹ̀? Ẹ wò, ẹ má jẹ́ ká ṣe rí, ẹ má jẹ́ ká wá sórí platform yìí bíi ọlọ́wọ́ mímọ́ àtàyà funfun. Mo lémi gan, ọwọ́ mi ò mọ́, àyà mi ò funfun. Nígbà tèmi tí mò ń moderate tó sọ pé ọwọ́ mi ò mọ́, àyà mi ò funfun, wáyé tẹ́yìn ṣe máa wá sọ pé ẹ lọ́wọ́ mímọ́, àyà yín funfun? Kò sóbìnrin kankan tó máa ń ṣẹ̀. Èmi gan, mo sọ fún yín pé èmi gan ò mọ́. Mo lémi gan níwà tèmi. Èmi níwà tèmi. Ẹ ṣe yín ṣe máa wá sọ pé ẹ̀yin áńgẹ́lì lẹ́yìn.
Hello, ẹ kalẹ́.
Ká lẹ́jàre.
Hello, ṣe. Ah, woman yẹn, story woman yẹn ò clear dáadáa dáadáa. Wọn ò sòótọ́, irọ́ pọ̀ nínú ẹ̀. Ṣe understand? Irọ́ pọ̀ nínú story yẹn, story yẹn ò clear. And besides, o lè bímọ mẹ́fà, kọkùnrin yẹn máa ta òkìrìkà, kó jẹ́ pé òun ló ń gbé gbogbo bọ́ọ̀dì.
Kó tó ló gbé bùkátà wá ló máa rójú ẹ̀ lẹ̀.
Kọ́ wá máa lọ sí boarding school.
Ó lè rójú ẹ̀ lẹ̀ náà. Bó ló ti fẹ́ rójú ẹ̀ lẹ̀?
Kò possible.
Ẹ jẹ́ ká gbé call mi.
Okó ẹ̀ ò lè le láéláé.
Jẹ́ a gbé call mi. Hello, màá pè é padà. Hello.
Hello?
Hello, à ń gbọ́ yín sà.
Ẹ kú ètò.
Yes sir.
Àníkà náà dá sí program yẹn.
Ẹ dá sí jàre, bàbá mi.
Ẹ kú ètò, ẹ kú ló ayò.
Yeah.
First time caller.
Mo ń gbádùn yín.
Ẹ̀hẹ́, iye ètò yìí tẹ̀ ń ṣe, mò ń gbádùn yín this day.
Èmi náà àjọ wà ń bí náà ni àjọ wà UK bí ni.
Ṣé mo orí kíní tuntun la ti ń ṣe é sí, mò ń gbọ́ yín.
Ẹ̀hẹ́n, ṣé rí nǹkan tó wà nílẹ̀ yìí tá à ń sọ nípa ẹ̀, ọ̀dọ̀ àwọn tó jẹ́ ìyá wa, àwọn obìnrin ní púpọ̀ pọ̀ sí jù.
Kí ṣáàwò.
Àwọn ọkùnrin ti gbé àti máa ń gbé ìfẹ́ sáyà jù, òun ló ṣe jẹ́ pé ikú pọ̀ gan fọkùnrin. Ọkùnrin ló ní stroke jù, ló ní gbogbo ẹ̀ jù. Àti gbé ìfẹ́ obìnrin sáyà jù, tó bá wá di pé bóyá ó ṣẹlẹ̀, òun lẹ ṣe máa ń rí torí ṣe ń ṣẹlẹ̀ sọkùnrin. Táwa máa fi káká fi ìlú wa wò ó, tá a fi sílẹ̀ wá síbí, landlady landlady ló pọ̀ jù. Kí ló fà á wàhálà gbogbo ẹ̀ tí obìnrin kó wá sí?
Ẹ jọ sà, ṣẹ́yìn ṣẹ́yìn níyàwó lé?
Àmọ́ síbẹ̀síbẹ̀ Bẹ́ẹ̀ ni.
Kí làwọn ìwà ìjẹ́ ṣé everything wà rosy rosy? Kí làwọn nǹkan tó máa ń put yín off tó bá ṣe?
Gbogbo nǹkan tí gbogbo wa tún tẹ̀tẹ̀ tí àwọn èèyàn ti ń sọ náà, because mo listen to gbogbo program látàárọ̀, agídí. Then eléyìí tó jà jù bẹ́ẹ̀ náà ni pé má bínú pé mo wọnú ìwé mímọ́, ẹ̀yin ìyá wa lẹ́kọ́ rí èṣù. So èṣù yẹn, Ọlọ́run ló mọ nǹkan tí nǹkan tẹ́nìkan ò mọ̀, nǹkan tó jọ sọ papọ̀, àsọyé papọ̀ gbà yẹn, ó sì wà ń bẹ̀ dọ̀la. Tí ilé bá máa dúró, ọwọ́ ẹ̀yin ìyá wa ló wà. Tó bá dẹ̀ máa yẹ̀ náà, ọwọ́ ẹ̀yin ìyá wa ló wà. Obìnrin pé bí èèyàn ní obìnrin sílé, nǹkan tó máa ń fa wàhálà náà ni pé kéèyàn máa trust ẹ̀, bóyá ó ti rí àṣìṣe kan rí. Nǹkan tó pọ̀ jù nìyẹn, tó pọ̀ jù lábẹ́ ọ̀run nìyẹn. Méjì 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 ni ló dúró. Respect gangan lọkùnrin fẹ́. Ẹni tó bá ń kẹ́ ọkọ ẹ̀ ní tó ń kẹ́ nímú, tó ń kẹ́, tó ń kẹ́, tó ń gẹ̀, kò lè rí wàhálà kan bó ṣe kó mọ̀.
Ìjẹ́ ìyàwó yín ìjẹ́ ìyàwó tí yín máa ń respect yín sà?
Wọ́n lè lọ. Ẹ ó ní lọ́wọ́ bẹ́ẹ̀ tí ẹ mọ̀, èṣù yẹn ń bóbìnrin gbé gan. Mi ní parọ́ fún yín, ó ń bóbìnrin gbé gan. Tó bá gbé wà dé, máa tó máa wò pé ṣé òun ni àbó òun kọ́. Ó ti yẹ yín. So secret ìyẹn gangan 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 onímọ̀ mẹ́nu balẹ̀ kan yẹn pẹ̀lú pé èṣù ń bóbìnrin gbé dáadáa. Nǹkan tó ń ṣe pẹ̀lú èṣù ń gbà yẹn, Lucifer ọkùnrin gbà ni, ó sì wà dọ̀la. Ká máa keep secret pẹ̀lú fún ọkùnrin gangan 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 ló burú jù. Èyí táwọn bá sọ̀rọ̀ nípa secret, oríṣiríṣi ló pín sí. Nínú ẹ̀ ní káyàlè wà, nínú ẹ̀ ní ká ṣe gbẹ́káṣàwó wà. Kò sọ́kùnrin tó máa lajú rẹ̀.
Ẹ ṣé sà. Hello, hello.
Ẹ káàsán.
Yes sir.
Hello?
Mo ń gbọ́ yín sà.
Ẹ mo fẹ́ dá sétò ni o.
Mo ń gbọ́ yín.
Ẹ kú ètò, à ń gbádùn yín.
Mo ń gbọ́ yín.
Ẹ ṣe rí ọ̀rọ̀ tí obìnrin yẹn sọ lẹ́ẹ̀kan. Mi ò gbàgbọ́ pé ẹ wọn ní tiwọn lọ́wọ́.
Èmi ò wọ ọ̀dọ́ obìnrin máa lóun ò ní tí òun lọ́wọ́.
Ìwé mi, mo like ẹ̀ gan. A ti ń fẹ́ra, tó bá di June sí ló máa pé 25 years tá a ṣe marriage. A dẹ̀ befriend ara wa ní 7 years before that marriage. One of the things tí bí mo ṣe mo like ìyàwó mi gan, mo like ẹ̀ gan, mi ì fi ń ṣeré. But one of the things, ìwà méjì kan ló ní kí mi ò like, mo máa ń sọ fún un. Àkọ́kọ́, tí nǹkan bá dára pọ̀ nù lé, bóyá ní misunderstanding, tó bá jẹ̀bi, ìyàwó mi ò ever ṣe sorry, kò ní ever ṣe sorry. So kí ni yẹn máa ń dùn mí, ó máa ń bí mi àdánwò ìdí àti àmọ́ àtàwọn. Ẹlẹ́ẹ̀kejì ni pé èmi máa ń bínú gan. Tí mo bá ti ní nǹkan, mo jẹ́ nìkan tó nínú fùfù, máa bínú wùrùwùrùwùrù, tó bá dé ti tán, ti tán nìyẹn. Ṣùgbọ́n ó máa ń fa àwọn
Ẹ wo, ẹ ọ̀rọ̀ yín lọlẹ̀, ẹgbẹ́ ẹgbẹ́nu síbi tẹ́ ti ń sọ̀rọ̀ dáadáa.
Ó máa ń pa àwọn irọ́ kọ̀ọ̀kan fún mi. Àwọn irọ́ tó máa ń pa yẹn kò ń ṣe pé ó ń parọ́ pé bóyá kéèyàn máa parọ́ bọ́ọ̀tì. Ẹ mọ̀ bí kí nǹkan ṣẹlẹ̀ ní kó máa wò pé báwo ló ṣe máa sọ fún ọkùnrin, kéèyàn máa bẹ̀rù èèyàn. Kí ni ẹ̀dẹ̀ máa ń dùn mí, because mo máa ń sọ fún pé anything tó bá ṣẹlẹ̀, sọ fún mi, mi ì lè ṣe nǹkan kan fún ẹ, mi ì lè pa ẹ́, mi ò lè kó sí nǹkan tí mo fẹ́ ṣe fún. Ṣùgbọ́n ìpayà pé ó máa wò pé báwo ni màá ṣe fi gbogbo tó sọ fún mi, ó dẹ̀ máa ń dùn mí.
Ẹ bóyá wọ́n ti sọ irú ẹ̀fẹ́ yìí náà tẹ overreact sí rí, kò dẹ̀ fẹ́ wàhálà.
Ẹ̀hẹ̀n, nǹkan méjì yẹn ó jẹ́ ìwà tèmi mọ̀ yìí pé ó ní lọ́wọ́ tí mi ẹ̀ dẹ̀ kà tán mọ́ ti bọ̀. Ó máa ń dùn mí o, ṣùgbọ́n mi especially ìtọ́jú pé ta nǹkan bá ta bá ní misunderstanding yẹn, yóò kì í ní sí sorry, because tèmi bá ṣe, èmi máa pè àmá bínú ní kankan.
So kò sẹ́ni tí ò ní lọ́wọ́, àtọkùnrin àtobìnrin, kò sí onítọ̀hún nígbà téèyàn kì í ṣe Jésù tí kò kì í ṣe Ànábì Muhammed. Èèyàn ni wá, kò sẹ́ni tó lè wà perfect láyéláyé.
Ah ah, báwo lọkùnrin obìnrin kan ṣe máa ní Òun ọkùnrin gan fẹ́ wá, ọkùnrin gan fẹ́ rọrùn.
Àfẹni tó bá ń parọ́.
Kò sọ́kùnrin tó máa, kò sóbìnrin tó máa ní ẹ ò dáa tọkùnrin máa sọ pé òun fẹ́ ẹ kìíní kan. Àmọ́ pé àwọn ọkùnrin kan ya wèrè o, àwọn kan ya wèrè. Ọlọ́run ti korí ìyàwó látọ̀run. Àwọn kan wà bẹ́ẹ̀.
Kódà béèyàn lówó bíi Dangote tàbí Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá, á sì níwà kan tó sì máa máa wù ú lé tí ò ní tẹ́ ìyàwó lọ́rùn. Ìyàwó ẹ̀ náà sì níwà kan tó wù sí tí ò ní tẹ́ lọ́rùn. Kò sí onítọ̀hún, àfẹni tó bá ń parọ́ lókù. Èyí tí mo lè sọ sọ̀rọ̀ pé tó
Ẹ ṣeun. Kò sí pé ẹ à mi kì í ṣe mi níwà yẹn, mi níwà kankan. Èmi gan níwà tèmi sẹ, èmi gan níwà tèmi. Ń bọ̀, mo fẹ́ pè yàn kan, ó ti fẹ́ pè mí là. Èmi gan níwà tèmi, kò séèyàn kankan tó máa sọ pé òun perfect. Bolo perfect sí? Èmi gan níwà tèmi. Ó kọ́ ẹ pé ìwà yàtọ̀ síra wọn ni. Ìwà tí A máa wù ó yàtọ̀ sí ìwà tí B máa wù. Tẹ bá bèèrè lọ́wọ́ ẹni tó súnmọ́ mi sí, á ní ó lágídí díẹ̀ o, ah, ó lágídí díẹ̀, ó lágídí, ó lágídí. Àní ẹ̀ ṣágídí mi so ṣó bá dìde bí wípé kí n má tiẹ̀ lè ríbi kọjú. Hello, hello, hello. Yẹn sáré block ẹ, yẹn sáré ṣe blocking, má máa ṣe bẹ́ẹ̀ yẹn next time. Mo ti ṣe ẹ sí blocking o. Ìwọ tó ń pè mí ṣeré, tó ti pè mí lẹ́ẹ̀mejì tí mo rọra fi ẹ́ lẹ̀. The number to call is +44 7404851234. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọkùn obìnrin, kí lẹ fẹ́ gan? Because to be quite honest, mi ì fẹ́ ṣe matchmaking mọ́. Mo fẹ́ káwọn èèyàn máa lọ sórí ṣàbàríkòlò torí pé mo rí pé ẹ̀tàn ló pọ̀ jù. Ọ̀pọ̀lọpọ̀ yín máa wá bá mi, ẹ ní àǹtí Yínká, ẹ bá mi wáyàn, ẹ bá mi wáyàn. Nígbà tá a bá wá put yín together, àwọn nǹkan tí èèyàn máa tọ́ tá máa
Wàláì, mo ti tún sọ fún yín, ká ní pé àwọn èèyàn tí màá tí wọ́n ti jọ rìnrìn àjò fẹ́ rí, ká ló possible ni tẹ́ pé èèyàn lè pè wọ́n. Èmi mo máa ń rẹra mi lẹ̀ fún nǹkan ayé ní tí wọ́n fẹ́ ti bè lọ́rùn mi jọ kàn wípé ṣé ọmọ ọ̀dọ́ ni mi ní bá at least wọ́n ló ń ṣe gbogbo nǹkan tó wà. Nǹkan èmi èsì yálà ọkùnrin o àbí obìnrin, kí n pèèyàn kó rí mi.
Ẹ wo, ẹ má fún mi níyẹn jàre. Ẹ má fún mi níyẹn, kò sóbìnrin tí ò ní lọ́wọ́. Ẹ má fún mi níyẹn jàre, ẹ má fún mi níyẹn. Kò sóbìnrin kankan tó perfect. Ìbá wa ṣe báwa náà rí, ẹ gbàgbé ẹ, kò sóbìnrin kankan tó perfect, gbogbo wa la gbádùn. Ẹ jọ, mo ń gbọ́ jàre, mo ń gbọ́ ẹ.
Yeah, nǹkan tẹ́mi rí pé ó lè fà á, respect. Yàtọ̀ sí yẹn, yàtọ̀ sí pé gbogbo alamọ̀ pé gbogbo ọkùnrin ló nídìí yẹn, yàtọ̀ sí yẹn, àwọn èèyàn lè má gba ọ̀rọ̀ tèmi wọlé o, opinion tèmi ni o. Ṣẹ́rí, tí ọkùnrin àti obìnrin bá ti ń gbénu lé jù, wọ́n máa da láàrin sí ara wọn to the extent tó jẹ́ pé ó máa dàbí pé wọ́n ti wà familiar jù síra wọn, ó dẹ̀ máa máa fa ìjà. Nǹkan tí ò yẹ kó fàjà gan máa máa fàjà. Nǹkan tèmi rí ń bẹ̀ nìyẹn. Tó bá lè fúnra wọn ní break bí kò máa gbé separately, probably ó máa last, but tó bá ti jọ ń gbé papọ̀ yẹn.
Àwọn wèrè kan tí ò ní understanding kan tó ń sọ yìí, wọ́n máa ní o fẹ́ ba ayé àwọn èèyàn jẹ́. Mẹ́wàá àwọn náà, torí pé wọ́n sì dàgbà, wọ́n wà nílé ọkọ, wọn mọ̀ pé òrèfé náà wà, wọ́n kọ̀ dẹ́ńgẹ̀ ni, wọ́n dẹ́ńgẹ̀ síbẹ̀ ni. Kò sí pé bóyá ìfẹ́ yẹn jiná. Ẹ kó sì dànù, ẹ kó sì dànù jàre, ẹ kó sì dànù. Ẹ yé tà àwọn èèyàn jẹ.
Ó tọ̀ bẹ̀ ní.
Ẹ yé tà àwọn èèyàn jẹ. Ẹ dẹ́ńgẹ̀ síbẹ̀ ni, ìfẹ́ yẹn ò jiná. Pancake lẹ fi ń gbéjú àti lipstick, inú yín ò dùn.
Because ìjà kan máa máa wáyé every now and then But
Inú yín ò dùn. Àwọn tó gbádùn ara wọn jù làwọn tẹ́ pé wọ́n rówó lọ sọ́lidé. Ẹ kí ráwọn olówó yẹn ni wọ́n á dídì send àwọn family wọn wá ní kán lọ fọ́lidé, àtàwọn àtìyàwó wọn ní tẹ̀lé wọn lọ, àwọn á máa enjoy ara wọn. Tó bá yá, wọn á tún lọ. Àwọn tó lè jí marriage tó ń gbádùn marriage nìyẹn. Most of the time, tíyàn bá fúnra èèyàn ní space, èèyàn máa gbádùn ara èèyàn dáadáa. But ìwọ tó ń sọ̀rọ̀ yìí, ṣebí wà tìyàwó ẹ̀ jọ ń gbé?
Understanding tó wà ń bẹ̀ ni pé mo free, kò ṣọ́ mi lọ́wọ́, kò ṣọ́ mi lẹ́sẹ̀, ṣóyè yín?
So there is difference between pé obìnrin wà too much inquisitive, gbogbo nǹkan ló fẹ́ mọ̀, gbogbo nǹkan ló fẹ́ dá sí, gbogbo ìrìn ọkùnrin ló fẹ́ mọ̀, ó máa fa wàhálà. But tẹ́ bá ti jọ ń gbé papọ̀, tó bá ti jẹ́ pé ah, ó ní freedom, because àwọn kan wà nínú ìgbéyàwó, wọn ní freedom despite the fact pé àwọn lọkùnrin. Bí kan gbé fóònù wọn kán máa yẹ̀ wò, bí kan ti sùn kán gbé fóònù, bí kan máa sọ̀rọ̀, kán máa báyàn lórí fóònù, kán sáré dá sí pé ta ló ń bá sọ̀rọ̀, kó má ṣe regard bí kéèyàn máa sọ̀rọ̀, kí nǹkan tó wà ẹni téèyàn bá sọ̀rọ̀ gan-an, kó máa fetí gbọ́, kó máa ha díẹ̀ pé à, ó dà pé ìyàwó ẹ̀ ló ń sọ̀rọ̀ ní underground. Ṣé understand nǹkan tó ń pè sí?
Ẹ jẹ́ kí n sọ kíní kan fún ẹ.
But
Wives tó bá wà lórí phone, the number to call is +447 404 851234. Gbogbo obìnrin tó bá ti ń feel entitled, tó ti ń fi pé ọkọ mi ni, gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ sí ló fẹ́ mọ̀, wàláì tàláì, ò lè gbádùn marriage yẹn. Táwọn kan bá tàn ẹ́ pé ọkọ ẹ ni ìwọ ló ní o láti, ó ò lè gbádùn ẹ̀. Jẹ́ pé gbogbo ìrìn tọkùnrin ń rìn ló fẹ́ mọ̀, gbogbo nǹkan tọkùnrin ń ṣe ló fẹ́ mọ̀, gbogbo ẹni tó ń bá sọ̀rọ̀ ló fẹ́ mọ̀, gbogbo ibi tó bá lọ ló fẹ́ mọ̀. Má tanra ẹ̀. Nǹkan tó dẹ̀ wá ṣẹlẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ kàn wà nínú ilé ni, ẹ̀yin kọ́ níyàwó, ẹ kàn ṣáà wà nínú ilé, ẹ̀ ń jẹ́ Mrs ni, ẹ kàn ń gbéra yín gẹṣin áyán. Ẹ wá máa sọ fún àwọn tó ní relationship tí relation, ọ̀pọ̀lọpọ̀ relationship tó wà níta, tọ́jọ́ ń date ara wọn níta, wọ́n wà intact ju ẹ̀yin tẹ́ pèrè ara yín níyàwó àtọkọ lọ. Torí pé ẹ bá ti wà nínú ilé yẹn, ẹ máa ń feel entitled. Ẹ máa ní èmi náà ti ṣàwọn mistake kan o níwájú Ọlọ́run àti ènìyàn tí mi ò ní ever ṣe mọ́ láyé.
Hello ma.
Mo ń gbádùn yín.
Bóyá network ni mo ní pé cut lẹ́ẹ̀kan, mo dẹ̀ ń tọ́ àti padà pé wọlé.
Mo ń gbọ́ yín.
So nǹkan tí mo ń sọ lẹ́ẹ̀kan máa ọ̀dọ̀ yín yàrá ló pọ̀ sí o, kí kàtúnṣe dẹ̀ wà náà ní là ń ké gbàjarè. So kẹtùbà bá fi yé wọn, kẹ bring more program on this. Ọ̀dọ̀ wọn ló pọ̀ sí jù o.
Kí ni àwọn nǹkan tó pọ̀ sí lọ́dọ̀ wọn?
Ọkùnrin ṣòro.
Ẹni sùúrù, kí lẹ̀ àwọn nǹkan tẹ̀yìn ọkùnrin ò fẹ́ ná? Ṣe láìkọ́kùn obìnrin máa ṣọ́ yín? Ṣe láìkọ́ obìnrin máa check fóònù yín? Ṣe láìkọ́ obìnrin máa béèrè àwọn questions tí ò kàn? Torí mo ti sọ̀yàn yẹn rí táwọn kan ń ṣe show tó ṣe wíwẹ̀ ìjẹ́ àwọn. Ṣe like àwọn nǹkan tí mo sọ yìí pé kóbìnrin máa ṣọ́ yín, kó máa feel entitled, kó máa check fóònù yín, kó máa béèrè àwọn questions tí ò kàn? Báwo ló ṣe máa ń rí lára ẹ̀yin ọkùnrin?
Yes, bá a ṣe bá a máa ń bìlì pé àwa gangan ni alẹ́ tọ̀ láti máa checkmate àwọn ìyá wa. Òun ló pọ̀ jù lóòótọ́, àmọ́ fún ọkùnrin náà tí ó bá fẹ́ lẹ́mìí gígùn àti àlàáfíà, gbogbo nǹkan báyẹn ò necessary nínú relationship.
Ẹ gbọ́ tèmi, mo ní ẹ̀yin ọkùnrin, ìjẹ́ ẹ fẹ́ràn kí obìnrin máa wo fóònù yín, kó máa béèrè àwọn questions tí ò kàn án, kó dẹ̀ máa ṣọ́ yín in the name pé ó jẹ́ ìyàwó yín? Ìjẹ́ like ẹ̀? Ìjẹ́ àwòrán àwọn nǹkan báyẹn, báwo ló ṣe máa ń rí lára ọkùnrin?
Kò dára, kò ń bára mu, kò ń bára wa mu, kò ń bá wa lára mu. Ó ti yé yín mà, àbọ̀dọ̀ parọ́, kò ń bá wa lára mu má. Yes ma, ẹ bẹ àdúgbò wa ma. Yes ma. So Ẹ fún mi lóògùn ma.
Ẹ ti wẹ̀ gidi ni. Gbẹ̀dẹ̀ mo ń wọ̀n gbẹ̀dẹ̀ kan lọ́wọ́ fún ẹ.
Ẹ má bínú ma. So kí kò ń bá wa lára mu lóòótọ́ pé kí kò máa check fóònù wa, kò ń bọ́kùnrin lára mu. Ó ti yé mà. So ọ̀nà méjèèjì náà ló wà. Kò fún obìnrin náà tó náà fẹ́ pẹ́ láyé tó fẹ́.
Ẹ jẹ́ ká gbé call mi. Ẹ jẹ́ ká gbé call mi. Ẹ̀yin ọkùnrin, ìjẹ́ like kí obìnrin máa wo, kóbìnrin máa feel entitled, kó máa check phone yín, kó máa béèrè pé ńbo lẹ wà, níbo lẹ ti ń lọ? Wọ́n lè béèrè pé ńbo lẹ wà bẹ́ẹ̀. Ṣe mọ̀ pé ìyàtọ̀ wà láàrin mo béèrè ibi tí ọkọ mi wà yàtọ̀ sí pé bóyá mo béèrè ẹ̀ láti ṣọ́? Mo béèrè ẹ̀ láti ṣọ́, mo lè pe ọkọ mi sí ní à, níbo lẹ wà, ṣe ti débi iṣẹ́? Ó yàtọ̀ sí pé kí wá dúró sórí fóònù, kí máa gbọ́ nǹkan, kí máa gbọ́ àwọn tó ń bá sọ̀rọ̀, àbí kí máa check fóònù ẹ̀, àbí kí máa ṣe kíní kan. Ìyẹn yàtọ̀ síra wọn. Ẹ jọ̀ọ́, torí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin lẹ máa ń ṣe àní kò kí ń go well pẹ̀lú àwọn ọkùnrin pé kẹ́ máa béèrè pé ẹgbọ́n nǹkan tí ẹni tó pè wọlé sọ, ó lóyàwó òun fóun ní free hand. The more tó bá ṣe ń ṣe ọkùnrin tó sọ pé níbo ló wà, ẹ ta ló ní, ta ló ń bá sọ̀rọ̀, ẹ kíní kan, tí fóònù ẹ ring tó sáré gbé, ó máa máa fi hatred ara ẹ̀ sínú wọn ni. Wọn ò lè nífẹ̀ẹ́.
Ìfẹ́ yẹn máa máa kú ni, kò lè sífẹ̀ẹ́ lọ́kàn wọn. Ó kàn máa máa feel pé wọ́n ni landlady ni, fìdí ẹ̀ ìyàwó ló máa jẹ́. Tó o bá ti fi wọ́n lọ́kàn balẹ̀, tó bá ti ń ṣọ́ wọn lọ́wọ́, ṣọ́ wọn lẹ́sẹ̀, tó ti ń béèrè pé níbo náà ń lọ, níbo náà ti ń bọ̀, tó ti ń fẹ́ check fóònù wọn, tó ti ń query wọn, tó ti ń béèrè àwọn stupid questions tí ò kàn ẹ́, ó máa máa yọ̀fẹ́ ẹ lọ́kàn wọn ni. Ẹ gbàgbé ń pa àwọn counselor ìsọnù o. Ẹ mọ̀ pé mi ò ní parọ́ fún yín, èmi máa sọ tòótọ́ fún yín ni. O tí wo mo tún sọ, gbogbo ẹnu ni mo fi sọ pé relationship mi wà intact bàjẹ́. Gbogbo nǹkan tí mo dẹ̀ ń sọ, kò sí tí mò ń ṣe ń bẹ̀. Mi ìfẹ́ mọ ẹni tó ń pè ẹ́, kò sí tó kàn mí, kò rá mi. Ilé tèmi lè èmi put nǹkan mi to order ni. Mi mo put ẹ̀ in order, kò sí tó kàn mí. Ò bá pé call anybody, kò sí tó kàn mí. Mi ì ní wo fóònù ẹ, mi ì ní béèrè pé tí n bá béèrè pé níbo ló wà, ṣó save ni. Ní Sister Yinka, nobody can take that, thank you. Tí n bá béèrè pé níbo ló wà, ṣó save ni. Tí n bá béèrè pé ta ló mi tiẹ̀ ní béèrè pé ta ló ń bẹ ẹ sọ̀rọ̀, kí ló kàn mí pẹ̀lú ẹni tó ń bẹ ẹ sọ̀rọ̀? Kí ló kàn mí pẹ̀lú ẹni tó ń bẹ ẹ sọ̀rọ̀? Mi tiẹ̀ fẹ́ gbọ́. Tó bá wá jẹ́ pé obìnrin ló ń bá sọ̀rọ̀, mi ì fẹ́ gbọ́, torí tí bá gbọ́, ṣé mo fẹ́ banú ara mi jẹ́ ni? Èwo làbọ̀rọ̀ mẹ́ni tó ń bẹ sọ̀rọ̀? Tó bá yẹ pé tí ò yẹ kí n mọ̀ pé ó ń bẹ sọ̀rọ̀ ló ń bẹ sọ̀rọ̀, ṣé mo fẹ́ ba yí ara mi, mo fẹ́ banú ara mi jẹ́, mo fẹ́ jẹ́ kí blood pressure mi kó rise ni? Kí ló kàn mí pẹ̀lú ẹni tó ń bẹ sọ̀rọ̀?
Alẹ́ kálẹ̀ o.
Ẹ kàlẹ́, kí ló kàn mí? Oh. Hello, hello, mo ń gbọ́ yín.
Alẹ́ kálẹ̀ mà.
Mo ń gbọ́ yín.
Ẹ kálẹ̀ mà.
Ẹ kàlẹ́.
Ẹ jọ̀ọ́ mà, ṣé ẹ máa ń ṣe matchmaking?
Mo ẹ lọ sórí sabarikolo.com. Mo máa think of matchmaking yẹn, mi ò really mọ̀, torí mi mọ nǹkan táwọn obìnrin fẹ́. Irú obìnrin wo lẹ̀yin fẹ́?
Ẹ mo kàn ń fẹ́ tó wà responsible ní side New Cross yẹn mo wà.
Báwo lẹ ṣe máa mọ obìnrin tó wà responsible?
Àbí báwo ni kì í ṣe pé àdánwò yẹn máa kọ́kọ́ pè fún yín, àbí ìṣàlè ní mò ń fẹ́ ìdàkejì ẹ̀.
Ṣe fẹ́ obìnrin tó máa máa check fóònù yín? Tóbìnrin bá ń check fóònù yín, ṣe máa like ẹ̀?
Kílẹ̀?
Tóbìnrin bá ń check fóònù yín, ṣe máa like ẹ̀?
Why not? Ó lè check ẹ̀. Sure.
Ok.
Ó lè check ẹ̀.
Ṣe ti níyàwó ẹ ti níyàwó rí?
Ẹ à mo ti ní rí o, ọmọ mi ní bì. Mo ti ní rí dáadáa ní Naija. Mo ti bímọ gan Naija.
Ọmọ mélòó?
Mi bímọ ń bí o. Kílẹ̀?
Ṣé wàá fẹ́ fìyàwó yín Naija lẹ̀ ni?
I think.
Mo béèrè ní.
Ẹ lọ, ok, ẹ jẹ́ kí n kúkú já itán. Mo wọ́n ìtajọ máa wà níbí tí mo máa fẹ́ bí. Ẹ mọ̀ pé èèyàn ṣáà máa ní ọkùnrin gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí náà, èèyàn máa ní obìnrin. Gẹ́gẹ́ bí prógáàmù yìí tẹ máa ń ṣe.
Ẹ ṣe fìyàwó yín Nàìjà yẹn lẹ̀, tẹ bá mọ̀ pé ẹ̀ ń wóbìnrin mi.
Ọmọ tó wá bí kọ́ kíkọ̀
fílẹ̀ lè gbọ́mọ̀, ẹ máa tọ́jú ọmọ ẹ kọ̀ fílẹ̀ ní bẹ́ẹ̀ ń wóbìnrin mi.
Nǹkan tí mo sọ yé yín o.
Ó yé mi, ó yé mi, ọ̀rọ̀ wáyé ra wa. Obìnrin tẹ wá fẹ́, obìnrin tẹ fẹ́ fẹ́ ń bì báyìí yẹn, ṣe fẹ́ fẹ́ sílé ní abẹ́kọ̀ fẹ́ ẹ̀ ń wá alábàádó?
Ẹ àìkájọ wà bẹ́ẹ̀ ni.
Alábàádó tẹ ẹ máa ti yọ̀ fún ẹ sọ́wọ́ kóun tó lọ lé ọkàn, èèyàn kọ̀ọ̀kan ló máa fẹ́ òun. Ẹ ti dó gbogbo àlùbáríkà ara ẹ̀ kóun tó wá lọ gbé àṣà kò fẹ́ tó fẹ́ fẹ́.
Ẹ sí ọtí bá jẹ́ fẹ́ máa ẹ̀ fura wa náà.
Ẹ jọ èèyàn kan ló ṣé ẹ ní máì tó bá ti bá yín máa bá yín yẹ̀pù ìyàwó yín náà bẹ́ẹ̀.
Kí lẹ rí?
Ẹ ní máì tó bá máa bá yín yẹ̀pù ìyàwó yín náà bẹ́ẹ̀ nílé. Kí ló ń kọ àbọ̀bọ̀ yìí lẹ́rìn? Ṣé ẹ ní mind kọ́ máa bá yín help ìyàwó yín bẹ́ẹ̀? Ṣé mọ̀ pé ẹ fi ìyàwó yín náà lẹ̀ ni? Ọdún mélòó lẹ ti lò bí? Ṣé ẹ ní mind?
Ẹ wo, ẹ fìyẹn lẹ̀ jáde.
Ah ah.
Wọn ò lè ṣe kọ́kọ́ fún. Mo trust ẹ.
Wọn ò lè ṣe. Ẹ trust ẹ, bọ̀ ẹni tẹ́yìn wá fẹ́ máa bá sùn ní bíbá, èèyàn kọ́kọ́ ló máa fẹ́ later.
Ẹ ó lè bímọ, mo lè fẹ́ àwọn méjì náà. Mo lè fẹ́. Ìwà ló
Ẹ ti sọ tòótọ́, ẹ ti sọ tòótọ́ ibẹ̀ fún mi nísìnyí, o ti fẹ́ máa parọ́. Ẹ ti sọ tòótọ́, ẹ ti fẹ́ máa parọ́ sí.
Àti ìka no, àti ìka ẹni sùn, ọwọ́ obìnrin ló wà. Ọkùnrin ò lè fẹ́ àwọn méjì, ọkùnrin ò lè fẹ́, irọ́ ni o.
Tóbìnrin yẹn bá lọ ní ìwà gidi.
Kò sọ́kùnrin tí ò lè fẹ́yàwó méjì, gbogbo yẹn.
90 years. Kílẹ̀.
Kò sọ́kùnrin tí ò lè fẹ́yàwó méjì. Gbogbo àwọn tó máa ń ràn ẹnu wọn yẹn pé ọkọ mi ní kò lè fẹ́yàwó méjì. Tí n bá fẹ́, tọwọ́ irú èmi bá ba ọkọ ẹ, tí bá ní mo fẹ́ fi ọkọ ẹ ṣe, mo fẹ́ ṣe ìyàwó ọkọ ẹ ẹlẹ́ẹ̀kejì, máa fẹ́ gbé. Wàláì, máa fẹ́ gbé. Ká ní mo jẹ́ sisi, tí ọwọ́ mi bá ba ọkọ ẹ, tí bá ní mo fẹ́ fẹ́ àtìyàwó méjì, máa fẹ́ gbé, tí ò dẹ̀ sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Ìwà tí máa fi fẹ́ wà lọ́wọ́ mi.
Wà ní àníwà la pè ìwà.
Ìwà tí máa fi fẹ́ wà lọ́wọ́ mi, Ọlọ́run, bí mo ṣe burú tó, máa fẹ́ gbé.
Ìwà gangan ní kókó náà. Ìwà ni.
Lọ́rọ̀ kan ṣáà yìí ń wá lábàdó.
Kílẹ̀?
Ẹ̀ ń wá lábàdó.
Ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, má parọ́.
Ẹ ti pẹ̀ ẹ́ ṣẹ́rí pé tí sọ tó tọ́ ń sìn bọ́yẹ̀ ní máìndì tí bá yàwó yín náà wá lábàdó lẹ́kọ̀ọ́.
Ṣé kò lè ṣẹ́ ní tì mo jẹ́
Ẹ ti sòbú ẹ̀ mọ́gi, ẹ ti palẹ̀ sórí òbu ẹ̀.
Mo tẹ̀sí sọ fún kó má jẹ́ ẹni tí mo mọ̀.
Pé tó bá tiẹ̀ fẹ́ ṣe, kó má jẹ́
kàn pa ni bí o ti mọ̀ pé màá ṣe yẹ̀yẹ́ tẹ́lẹ̀ o. Bóyá o lè ṣe o bọ̀ kó má jẹ́ ara lé jọ̀jọ̀, kó pìfà ara àta pàpà ara lé ẹ̀, wọ́n máa fi mí ṣe yẹ̀yẹ́ mi dẹ̀ ní mọ̀. Ó kàn rẹ́rìn. Mo ní jọ̀ má gbà fara lé. Ó kàn rẹ́rìn ni. Mo ní mo sì pèfà ara ṣé wọ́n para àta yẹn ò ní mọ̀ mí rí. Ó sì pé òpá ara lé wọn máa ṣe yẹ̀yẹ́ ni.
Ẹ jẹ́ ká gbé call mi. The number to call is +44 7404851234. Ẹ jẹ́ kí n gbé call mi. To be quite honest, mi ì fẹ́ ṣe matchmaking lórí show mi. Mo fẹ́ kẹ́ lọ sórí sabarikolo.com torí pé mo rí pé nǹkan tèmi fi ipò yẹ kọ́kún obìnrin máa wá kọ́nà ń wá. I'm telling you, ọ̀pọ̀lọpọ̀ obìnrin nísìnyí ẹ wọn ò ready láti sacrifice mọ́. Ní tí obìnrin wá sí is money. Èmi dẹ̀ sọ wípé nínú any relationship tí bá find ara mi, ìfẹ́ àti ọmọlúàbí lèmi ń wá. O ò bá ní gbogbo olówó ayé. Nígbà tí mo máa fọkọ, mo rólówó lẹ̀ o. I'm telling you, èmi tí mo rí báyìí, ó yẹ kẹ́ mọ bí mo ṣe máa rí ní sisi. Ọlọ́run kò ṣe bí àtẹnu, ó yẹ kẹ́ mọ bí mo ṣe máa rí ní sisi. So èmi ò worship owó. Mo dẹ̀ rí pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin ò dàbí èmi, so mi ò lè mi àti ṣe matchmaking. Mi ní parọ́ fún yín, ní tí obìnrin ń wá nínú relationship, mi ò kò yé mi, kò yé mi. Obìnrin ò wọn ò really fẹ́ ìfẹ́ mọ́. Typical example, mo léèyàn kan bí báyìí, nígbà tó lóò ti bímọ mẹ́rin àbọ̀mọ mẹ́ta, ṣorí tó bá ti bímọ mẹ́ta, táwọn ọmọ ẹ bá sì kéré, don't look for relationship. Tó lọ wá just èèyàn tó máa jẹ́ ọ̀rẹ́ ẹ tẹ́jọ́ máa fi sí fúnra yín. But you cannot, o ò lè ní ọmọ, o ò lè bí ọmọ.
Ẹ kúrọ̀lẹ́ mà.
Ẹ máa gbọ́ o.
Ẹ kújọ́ mẹ́ta mà. Ara àwọn ọmọ fans yín ní Facebook ni mà.
Ẹ máa gbọ́ o. Pé bọ̀bọ́ ìfimílẹ̀.
Ẹ jọ̀ọ́ mà, Òṣogbo lèmi tí ń sọ̀rọ̀. Nàìjíríà, Òṣogbo, Ọ̀ṣun State ni mo ti ń sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́ mà, mo need help yín ni mà.
Ẹ máa gbọ́ ẹ̀pù tó nídò.
Mo ní ọmọ mẹ́ta. Ọmọ 32 years ni mí. Mo ní ọmọ mẹ́ta, but ọkọ mi àtìgbà tó ti lọ, àárí àṣe kankan. Ibi iṣẹ́ ló lóun lọ. Kò send owó, kò send nǹkan kan. Owó ilé dé kò san, owó school ọmọ kò san, anything kò san. Ó tiẹ̀ wá sú mi débi pé ibi tí gbogbo nǹkan, èmi náà dẹ̀ ń ṣe àwọn iṣẹ́ kéékèèké kan. But àsìkò tí nǹkan ti wọ́n yìí kò tiẹ̀ jẹ́ kí gbogbo ẹ̀ ká. Mò ń ta granite náà fi máa ń kọ́lé, mo dẹ̀ ń ṣe catering service náà. But gbogbo ẹ̀ kò tiẹ̀ wá, ó ṣe díẹ̀. So ni mo ṣe wá ní kí n chat yín mà. Mo kàn need assistant kìíní ni mo fẹ́ kẹ́ ẹ connect mi mọ́ èèyàn kan tí mo tó bá wà okay, as in ọkùnrin.
Kí n connect ẹ.
Tó jẹ́ pé kò í ṣe pé tí mo fẹ́ fẹ́, but at least ó máa jẹ́ dating nìkan. Tó jẹ́ pé bóyá tán bá need pé okay o, àwọn ò tiẹ̀ rí bí lọ o, kíní kan tán bá wà, or tán bá pè mí pé àwọn ní baby kan níbì kan, pé ká jọ wà normal normal bẹ́ẹ̀ yẹn. So ni mo ṣe wá ní kí n chat yín mà bóyá ẹ lè Help mi. Though mi kì í ṣe hook up, mi kì í ṣe. But tó jẹ́ pé bóyá mo bá rí anyone lọ́dọ̀ yín tó bá wà okay, at least kí èmi àtàwọn ọmọ mi ṣá tí ẹ fi take care ara wa ká fi wà okay. Or tó bá jẹ́ pé bóyá ẹni tó náà need dating pé kán fẹ́ ọmọ.
Now, nígbà tó bá bímọ mẹ́ta, àbó ti bímọ mẹ́ta, ó ti bímọ mẹ́rin, tó ń wá relationship, ṣó fẹ́ bà yí ọkùnrin yẹn jẹ́ ni?
Hello, àǹtí.
Hello, mo Mo ń gbádùn yín, mo ń gbádùn yín sir.
Hello, àǹtí Yínká. Hello, àǹtí Yínká.
Hello, mo ń gbádùn yín. Nígbà tó bá ti ní ọmọ mẹ́ta, mo tiẹ̀ máa ṣe kinní yẹn síta. Ẹ̀yin ọkùnrin, ẹ má jẹ́ kó sọ yín dolórí burúkú. Tó àwọn tí o bá ti ní ọmọ mẹ́ta, tí ọmọ ẹ bá sì kéré, ó wá relationship, ẹni tó máa bẹ gbọ́ bùkátà ló ń wà. Àwọn ọmọ kéékèèké, ọkùnrin yẹn ló máa forí kò. Tó bá wá lọ jẹ́ ọkùnrin tó ní change lọ́wọ́, wọ́n máa kóṣẹ́ tiẹ̀ lọ́rùn ní ò ní rí ayé, ò ní ráyé eré wá mọ̀. Bùkátà àwọn ọmọ yẹn ló máa máa gbọ́. Tó o bá ti rẹ́ni tó ti bímọ mẹ́ta mẹ́rin, táwọn ọmọ ẹ̀ sì kéré, tètè fẹsẹ̀ fẹ́ kó fẹ́rẹ́gẹ kó na pápá bora, torí tó o bá ní pọ́n, wọ́n máa mú ẹ mọ́lẹ̀ ní òní lọ́mọ. Ìwọ ló máa wo àwọn ọmọ yẹn dàgbà, ìwọ ló máa wo àwọn ọmọ yẹn dàgbà. Obìnrin tó bá sì tó àwọn ọmọ kéékèèké ẹ̀ bá sì kéré, tó o lajú sílẹ̀, tó o fètò fọmọ bíbí, tó bí mẹ́ta bí mẹ́rin, tọmọ ẹ̀ sì kéré, gbájúmọ́ àwọn ọmọ ẹ̀. Ò nídìí ọkùnrin. Ọkùnrin tó bá máa nídìí okó ló need. Ọkùnrin tó bá lọ torí bọ́, tẹ́ ẹ̀ bá lọ wise up, Ọlọ́run má jẹ́ kẹ́ ẹ kọ́ fi aṣọ yín wá pàdé yín ní bus stop. Aṣọ yín wọ́n máa fi wá pàdé yín ní bus stop ní. Ẹ̀yin ọkùnrin, tẹ́ ẹ̀ bá jẹ́ kó rí yín pé tó bá ti ní ọlọ́mọ mẹ́rin mẹ́ta, tí àwọn ọmọ ẹ̀ sì kéré, tó lọ fẹ́ relationship, ó máa má ṣọ pàdé ẹ̀ ní bus stop ni, honestly, tó bá ṣọ́ra. Hello, kí ló fẹ́ fi kún?
Mo ní mo nídìí ọkọ ni mà, Ọ̀ṣun ni mo dẹ̀ wà.
Ẹ nídìí ọkọ, ok. Ọmọ ọdún mélòó lẹni tẹ́ ẹ nídìí?
Bẹ́ẹ̀ ni mà, ẹni tó máa fún mi láyọ̀.
Ọmọ mélòó lẹni?
Ọmọ 47, ọmọ mẹ́ta ni mo ní, wọ́n dẹ̀ ti dàgbà.
Iṣẹ́ wo lẹ̀yin ní tẹ́ ń ṣe?
Agbẹ̀bí ni mí, iṣẹ́ ìránṣẹ́ ni mò ń ṣe.
Ok, ayọ̀ wo lẹ̀yin lè máa fọ́kùnrin tó fẹ́ fún yín láyọ̀?
Ah, Ọlọ́run lọ́ba tó lè ràn yàn lọ́wọ́.
Ẹ̀yin ò ṣe wá sọ pé Ọlọ́run ló lè ràn yàn lọ́wọ́.
Mo ti pẹ́ tí mo
Ẹ ṣe dúpẹ́ ẹ ṣe dúró kọ́lọ́run náà ran ọkùnrin lọ́wọ́ kó fún yín láyọ̀. Ayọ̀ wo lẹ̀yin lè fọ́kùnrin?
Ah, ayọ̀ tí mo lè fún ọkùnrin pọ̀ o.
Kí ni?
Ayọ̀ tí mo lè fún ọkùnrin pọ̀ mà.
Kí ni value tẹ́ lè add sínú ilé ayé ọkùnrin?
Nàmọ́ wà, ọkọ máa fàdúrà ràn lọ́wọ́. Ẹ̀kejì, máa fìwà tẹ́ lọ́rùn.
Irú àwọn ìwà wo jàre?
Ẹ̀kẹta, kan tó bá irú àwà tí mo lè fún wọn ni pé kí n ní sùúrù nínú tó bá ń bínú, kí n má bá wọn bínú, kí n dẹ̀ máa tọ́jú wọn lásìkò kan tó bá ń fẹ́, kí n bá wọn fẹ́.
Mo lọ́kùnrin kan lọ́wọ́, kò níṣẹ́ lọ́wọ́, ṣùgbọ́n ó níwà, ṣùgbọ́n kò níṣẹ́. Ẹ̀yin lẹ máa máa fowó yín tọ́jú ẹ̀.
Kò sí tọ́lọ́run ò lè ṣe, ṣèbí mi ni mò ń wá yọ̀ n tó sáà máa fún mi láyọ̀ gẹ́gẹ́ bí orúkọ mi, tó máa fún mi láyọ̀, torí pé mo ti pẹ́ tí mo ti kó ọ̀dọ̀ ọkọ mi.
Nígbà wo lẹ kúrò lọ́dọ̀ ọkọ yín?
Bíyà torí pé mo dẹ̀ jẹ́ má.
Ìgbà wo lẹ kúrò lọ́dọ̀ ọkọ yín?
2008.
Kí wá ní kí ló dé tẹ́ fi kúrò? Àwọn ìwà wo lẹ ní tó jẹ́ wà mẹ́ta tó yẹ pé ẹ̀yin máa wò pé náà mi ní wùwà yìí mọ́ ti bá rọ́kọ mi?
Àkọ́kọ́, number one, ọkọ mi jẹ́ni tó níyàwó lọ́pọ̀. Àwọn orogún yẹn ni wọ́n ṣàgbógun tì mí. Kò sí nǹkan mi ìwà kankan sí ju pé àwọn orogún ló tú wa ká.
Ok, mi ì ṣe matchmaking lé ní, mo ṣì ń ronú sí matchmaking ni. Màá pè yín níjọ́ tá a bá fẹ́ ṣe matchmaking. Tó o bá ti ní ọlọ́mọ mẹ́ta ọkùnrin tí àwọn ọmọ ẹ̀ sì kéré, tó o bá fẹ́ kó wá fi aṣọ pàdé ẹ ní bus stop, tó tètè ya jẹ́ kórí ẹ pé, torí tó o bá lọ show love pé bí àánú ṣe wà lójú ẹ, tí wọ́n bá lọ fọ̀dí sínú oúnjẹ fún ẹ, àbí wọ́n lọ sí ẹja àrọ̀ fún ẹ, ayé ẹ bàjẹ́ nìyẹn. Ìwọ ló máa tọ́ àwọn ọmọ yẹn dàgbà, ìwọ ló máa tọ́ wọn dàgbà. Obìnrin tó bá ti ní ọmọ kéékèèké lọ́wọ́, tó dẹ̀ ti kúrò nínú ilé ọkọ, tó làdí sílẹ̀, tó bí kìíní, bí kejì, bí kẹta, tó dẹ̀ sì rí wóróbo, tó lè sọ fún mi pé Ilé ọkọ tó wà tó fi bí mẹ́ta, ò rí ìwà tí ò ní mú ẹ bí ẹlẹ́ẹ̀kejì nínú ilé ọkọ yẹn, ò rí lọ́wọ́ ẹ̀. Ò rí ìwà tí ò ní jẹ́ bí ẹlẹ́ẹ̀kẹta lórí, ò rí lọ́wọ́ ẹ̀. After mẹ́ta mẹ́rin ló ṣe mọ̀ pé ọkùnrin yẹn ò níwà gidi, àwọn ọmọ yẹn dẹ̀ kéré. Ṣé ọkọ mi ló kú ẹ kù? Ẹ bá ti ń gbé, ẹ bá mi wá partner, ẹ bá mi wá nǹkan, ọmọ mẹ́ta ni mo bí. Àwọn ọmọ táwọn ọmọ sì wà ní school, ìwọ ló máa tọ́ àwọn ọmọ yẹn jáde. Tó o bá ṣọ́ra, gbogbo ẹ̀yin tẹ́ ń wá single parent ọlọ́mọ kiri torí pé ẹ níyàwó lé, tó o bá ṣọ́ra, ò ní sanwó school ọmọ tiẹ̀ mọ́. Tó o bá ṣọ́ra, ìyàwó ẹ̀ ò ní mọ̀ wá wù mọ́. Tó bá ti rí ọlọ́mọ mẹ́ta tọ́mọ wọn sì rí wóróbo, tètè ya fẹsẹ̀ fẹ́. Bó o bá ti dó obìnrin yẹn gan tẹ́lẹ̀ tó o mọ̀ páwọn ọmọ ẹ̀ kéré, ìjọ tó bá ti rí size ọmọ ẹ̀ ní kó fẹsẹ̀ fẹ́. Ní kó má àwọn tó dùn fẹ́ jù làwọn single parent tọ́mọ wọn ti dàgbà, táwọn ọmọ wọn ti dàgbà, tó jẹ́ pé àwọn ọmọ wọn gan ó ti tẹ́rù ara ẹ̀ gbé. Àwọn ọmọ wọn gangan fúnra wọn gan ti ń fúyà wọn lówó. Bẹ̀yí pé o jẹ́ ọkùnrin tó ṣe ń struggle lé ayé, tó sì ní àwọn ọmọ tiẹ̀ náà nílé tó fẹ́ tọ́jú, tó wá lọ há sọ́wọ́ single parent ọlọ́mọ mẹ́ta ní wóróbo, wọ́n máa fi shirt wá pàdé ẹ ní bus stop ni. Wọ́n á mú shirt wá pàdé ẹ bus stop. Tó o bá ṣọ́ra, ó máa lọ padà di gardener nínú ilé single parent. Wọ́n ló máa lọ máa bá wọn kọ́ ebè ẹ̀yìnkùlé wọn, wọ́n máa bá wọn lọ máa kọ́ ebè yẹn. Tó o bá ṣọ́ra, gbogbo àwọn grass tó kú, wàá kàn máa fọwọ́ fà á ni. O ò ní mọ̀ pé wọ́n ló ń ṣe. Wọ́n máa kó ọpọlọ wájú ẹ̀ báyìí, wọ́n máa kó sẹ́yìn ni. Àwọn ọlọ́mọ mẹ́ta, ọlọ́mọ mẹ́rin ní wóróbo, torí mi mọ nǹkan tí ọlọ́mọ mẹ́ta mẹ́rin tí àwọn ọmọ ẹ̀ sì kéré, mi mọ nǹkan tó ń wá káàkiri. Tí ò bá ṣe pé bí ojú kòkòrò àti ẹni tó bá bá wọn ṣe náà ní ọmọ, mi mọ nǹkan tó ń wá káàkiri tó ń attach ara wọn mọ́ ọkùnrin kan. O lè ní relationship tó bá ní go as at when ni wàá mọ̀ pé ẹnìkan yìí ni mo ní níjọ́ tábẹ́ bá yún mi. Àwọn ọmọ yẹn gangan ni priority. Àwọn ọmọ kéékèèké yẹn ni priority ẹ̀. Àìjẹ́ bẹ́ẹ̀, ó máa pa ìwọ ló máa tọ́ àwọn ọmọ yẹn jáde. Wọ́n máa mú orí ẹ̀ máa bẹ, ìyá máa sọ fún ẹ, ò ní gbọ́. Ìyàwó ẹ̀ máa pè ẹ́, ò ní gbà. Àwọn ọmọ ẹ̀ tó fọ ara ẹbí gan, ò ní náni wọn mọ́tò ọmọ ọlọ́mọ tó wá fi tì ẹ́ mọ́lé. Torí ẹ̀mí ṣe kí n ṣe matchmaking fọlọ́mọ mẹ́rin, àfi ọlọ́mọ mẹ́rin tí àwọn ọmọ ẹ ti ń lọ́lé ọkọ, táwọn ọmọ ẹ ti dàgbà, tó ti ṣe tán yunifásitì bẹ́ẹ̀. Ọlọ́mọ mẹ́rin tó sì jẹ́ wóróbo, ẹjọ́ torí Ọlọ́run, kí ló fẹ́ lọ ṣe ń bẹ̀? Kí ni nǹkan tó ń wọ ẹ fún? Èyí náà, ẹ jẹ́ ká dálẹ̀ ká túṣà. Kí ló fẹ́ lọ ṣe ń bẹ̀ láì jẹ́ pé ó máa fi shirt pàdé ẹ ni? Wọ́n á ṣe oúnjẹ gidi fún ẹ, wọ́n á welcome ẹ, wọ́n á bọ́ ẹ bí adìyẹ tí wọ́n ń bọ́ tó máa padà wá pajẹ. Ìwọ náà rò bóyá o ti rílẹ̀ gbé tẹ́jú wa ní ẹ̀, bóyá ọkùnrin fìyà jẹ ni, ó ti rọ́kọ gidi, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Honestly, ìwọ ló máa bá wọn tọ́mọ yẹn jáde. Àwọn ọmọ wóróbo wóróbo, kí lobìnrin wá? Kí ló ń wá? Kí ló ń wá? Ọkùnrin tó bímọ fún, ọmọ mẹ́ta, ọmọ mẹ́rin fún, tí ọpọlọ orí ẹ̀ ò ní pé kó filẹ̀ nígbà lẹ́yìn tó bí ẹyọ kan, kò níwà yẹn. Ṣé lẹ́yìn ọmọ mẹ́rin ló ṣe ní ìwà tó mú ẹ kó jáde? Ìwà tó mú ẹ kó jáde yẹn, ìwà yẹn wá sọ pé kí ẹni tó bí mẹ́rin fún má tọ́jú ọmọ ẹ̀. Ìwà yẹn wá sọ fún ẹ wípé o ò wá bí tó máa bóyá kó lọ kó kúrò nínú ilé tó kó sí, kó lọ kó sọ́dọ̀ ìyá ẹ, kẹjọ lọ máa fi ipá kọ́dọ̀ máa bí ẹ mójútó ọmọ, kó dẹ̀ já pé kó mú oṣù káàárọ̀ ẹ kó ṣiṣẹ́. Relationship tó o bá nígbà yẹn gan, ò gbúdọ̀ mú wálé. O ò gbúdọ̀ jẹ́ káwọn ọmọ ẹ gan mọ̀ pé, o ò gbúdọ̀ jẹ́ káwọn èèyàn gan rí ọkùnrin mọ́ ẹ. Ọkùnrin tó dà ẹ́ lẹ̀ pẹ̀lú ọmọ mẹ́ta ní wórobo wíróbo, ṣó yẹ kó tún ká ẹ pé o tún lọ́kùnrin míì? Relationship tó bá ní lẹ́yìn ọmọ mẹ́ta wórobo wórobo yẹn, ó yẹ kó máa yin jẹ, kó keep ẹ ni. Bọ̀ sórí ìwọ tó o bá ti lọ tẹ́rí sọ́run ọlọ́mọ mẹ́ta oníwórobo, tó rò bóyá wọ́n mú ẹ lọ́lé, wọ́n mú ẹ wọlé ajá tó relé ẹkùn ní ò lè bọ́ ń bẹ̀ tí á ju Brother Daniel Ìbàdàn lọ. Ṣé ìjímèrè yín ẹ̀yin gbòmí ẹ kì í ṣọ́ gígùn? Àwọn ọlọ́mọ mẹ́ta, mo mọ̀ pé àwọn kan máa tún bú mi o, wọn like nǹkan tí mò ń sọ yìí o, but tòótọ́ ni, tòótọ́ ni mò ń sọ, tòótọ́ ni mò ń sọ. Ọlọ́mọ mẹ́ta ní wóróbo, ṣé o fẹ́ máa bá wọn mọ́mọ́ lọ sí school ni? Èwo ni tiẹ̀? Èwo ni láti lọ forí ẹ̀ sí inú ibi tí Ọlọ́run ò forí ẹ̀ sí, tó o dẹ̀ ní family tiẹ̀, tó láwọn ọmọ tiẹ̀? Tó bá tiẹ̀ wá wá girlfriend, ṣé girlfriend oníbùkátà tó máa dá bùkátà kún bùkátà ẹ̀ ló máa máa wá?
Ọlọ́mọ mẹ́ta, ọlọ́mọ mẹ́rin, èmi ò ń ṣe matchmaking fún wọn. Ẹ bá fẹ́ lọ ṣe matchmaking, ẹ lọ ṣe. Mi ò ń ṣe, mi ò ń ṣe. Tọmọ ẹ bá sì kéré, lọ look, go and look after your children. Go and look after your children. Ọmọ kọ́ ló kù ẹ kù. Lọ tọ́mọ ẹ, lọ gbájútó àwọn ọmọ ẹ, lọ mójútó àwọn ọmọ ẹ. Ẹ má máa fi bùkátà bùkátà tẹ́ ẹ lọ dá níbòmí, ẹ má máa fi kọ́ àwọn ọkùnrin míì lọ́rùn. Mo máa ṣe separate show láàárọ̀ la máa drop ẹ̀ fẹ́yìn ọkùnrin. Máa lọ drop ẹ̀ lórí Yinka TNT. Separate show máa ṣe lọ́la, máa drop ẹ̀ fẹ́yìn ọkùnrin. Ẹ má lọ tẹ́rí mọ́ ọmọ ọlọ́mọ mẹ́ta, ẹ má tẹ́rí sí i. Tó bá lọ́mọ mẹ́ta, táwọn ọmọ yẹn ti dàgbà, tó ti tójú bọ́, fine. Àwọn ọlọ́mọ kéékèèké, ọlọ́mọ mẹ́ta, single parent, wọ́n máa máṣọ pàdé yín ní bus stop ni. Aṣọ wọ́n máa mú pàdé yín ní bus stop. Honestly, shirt yín tó after then, wọ́n wá sọ yín di gardener. Ẹ máa bá wọn ṣán, ẹ máa bá wọn ṣán kínní. Wọ́n á pè yín tì. Ọmọ yín gangan Yẹ́misí á pè yín, ẹ̀ ní gbé kọ́. Wọn ò ní jẹ́ kẹrí kọ́ lọ́mọ tẹ́ ẹ bí gbé. Wọ́n á sọ fún yín tí ẹ̀ ní gbọ́. Ìgbà tẹ́ bá máa fi mọ̀, bóyá stroke lẹ máa nígbà yẹn, àbí kó sọ pé wọ́n fẹ́ gé ẹsẹ̀ yín kan, ìgbà yẹn lójú yín máa là pé ibi tẹ́ ẹ lọ kóra yín sí. Ẹ má gbàgbé o, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra ògúfe láti Nàìjíríà, àbí chicken, àbí iṣan ẹran, àbí pọ̀nmọ́ ẹran, ẹ pè Debofu sórí +44 7466235768, +44 7466235768, +44 7466235768. Ẹ jẹ́ bá mi pé Débọ̀, ọ̀dọ̀ wọn lèmi náà ti ń rò ògúfe o. Ògúfe original náà ń rà, náà ń tà láti Nàìjíríà. Mi wọ́n bọ́ ṣe ń gbé wá bí, but ẹ kò yàtọ̀ sí ti Nàìjà. Ó lè wọ́n díẹ̀, ẹ kò yàtọ̀ sí ti Nàìjà. Pọ̀ mọ́ wọn, iṣẹ́ ẹran wọn kò yàtọ̀ sí ti Nàìjà. Wọ́n á dẹ̀ bá yín gbé lọ sẹ́niwìẹ̀ tẹ́ bá fẹ́ gbé lọ. Ẹ pè wọ́n sórí +44 7466235768. Gbogbo èyí tẹ̀dẹ̀ kí n ráyè sebẹ̀ sílé, tẹ̀dẹ̀ fẹ́ jẹ ọbẹ̀ Nàìjà, ẹ pè Debo Food, wọ́n á bá yín sè é, wọ́n á fi ránṣẹ́ sí yín. +44 7466235768. Ẹ má gbàgbé sabarikolo.com. Màá sì máa ronú tí n bá ráwọn èèyàn bíi mẹ́ta mẹ́rin tán bá pè mí, tán bá encourage mi fún matchmaking, màá ṣe. But èmi ò ṣe matchmaking ọlọ́mọ mẹ́ta o. N bá fẹ́ ṣe ọlọ́mọ mẹ́ta gan, èjì á ti máa wà bí abẹ́ 57, torí mo mọ̀ pé ọmọ mẹ́ta tó bá bí, tó dẹ̀ ti wà ní 57, àwọn ọmọ yẹn á ti dàgbà. Tó bá wá sọ mi pé ọmọ 32 years ni mí, mo ti lọ́mọ mẹ́ta, máa gbé ẹ ṣépè. Má wá sórí platform mi. Lọ bùkátà ọmọ mẹ́ta yẹn, lọ fèsì ẹ̀, má fi sí ọrùn ẹni ẹlẹ́ni. Ìwọ tó pàdé ẹ mọ́ at 40, at 32, tó ti lọ́mọ mẹ́ta, ọmọ mẹ́rin, tó fètò sí, tó tí ò dẹ̀ lè gbájúmọ́ kó o manage ọkọ tó o lè manage bí mẹ́rin sí fún, tó jẹ́ pé lẹ́yìn mẹ́rin yẹn ló rí pé ilé yẹn ò dá mọ́. Ìwọ nìkan ní kó lọ máa dárúkọ, kó máa fúnra rẹ̀ lọ clear sheet ẹ. Wọ́ fúnra rẹ̀ ni. Má gbé wá sọ́dọ̀ mi pé ẹ mo ti lọ́mọ mẹ́ta, mò ń wá boyfriend. Boyfriend kọ́ lẹ̀ ń wá, alábàárù lẹ̀ ń wá, alábàárò lẹ̀ ń wá, ẹni tẹ́ máa ba yí ẹ̀jẹ̀ lẹ̀ ń wá, ẹni tó máa fi aṣọ ẹ máa fún láṣọ tó máa lọ pàdé ní bus stop, ẹni tí ẹ ní jẹ́ kó rójú ráyè gbọ́ ti ilé tiẹ̀ àtìyàwó àtọmọ lẹ̀ ń wá lẹ́yìn ọmọ mẹ́ta tó sì rí wóróbo. Máa lọ ṣe, máa drop ẹ̀ fáwọn ọkùnrin sìn. Sabarikolo.com, ẹ lọ register ń bẹ̀. Ó dàbọ̀.